Olúwa máa máa gbé bá wa.
Ọ̀rọ̀ ìfẹ́ tí mò ń ròyìn ó tó àpérò. Ikú rán ni níṣẹ́ ànábẹ́ni lọ́wẹ̀, èwo ni ká ṣe wáríwó? Bá ò jíṣẹ́ ikú, ikú yóò ṣèkà amúnilọ o. Bá ò jíṣẹ́ àná o, àná àṣekà agbọ́mọ lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ni bá wà nírètí ń bẹ ká jíṣẹ́ ikú kíkú má bàa pa ni. Ìrírí ayé kì í ti nípa ẹ̀kọ́ láyé yìí o.
Ìrírí ńlá, ìrírí ayé ò kì í ti nípa o. Ẹnìkan sunkún, ẹnìkan yọ̀, ìṣòro ayé yìí ò jọra wọn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ nínú ayé, ọgbọ́n ló fi ń kọ́ni. Ìdààmú ayé pẹ̀lú wàhálà, Olúwa máa máa gbé bá wa.
Ọ̀rọ̀ kan ó sọ sí mi báyé ṣe ń lọ o. Ẹ̀yin lọ́kọ láya ò ìdílé aláyọ̀, òkun láyé yìí ò ẹ rọra.
Bóyá ká bá. Àpò ìwọ kan náà.
Ṣe fẹ́ jáde ni?
Ẹ wọ́n ti jáde lọ. Ẹ̀lẹ́ káàsán o, ẹ rà.
Ẹni tí mo sọ fún yín pé mo fẹ́ mú wá.
Àbẹ tó sọ fún mi pé ní.
Ẹ má bínú.
Ẹ má bọ̀.
Sweetheart, báwo ni? Báwo ni díẹ̀?
Fine, fine, fine.
Pẹ̀lẹ́.
Ah, yeah.
Jẹ́ kí n lọ sí oúnjẹ.
Okay. Kọ́ wá wá ní. Kí ló ṣe?
Kò sí.
Oníkàtà ni. Pẹ̀lẹ́ díẹ̀.
Kò fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ah, pẹ̀lẹ́ díẹ̀. Right. Yeah, what? Yeah. Oṣù ọ̀pẹ̀ wọn kò ṣe.
Kò sí nǹkan kan, ibà mo jókòó sí látẹ̀kùn, ó kọ̀ rẹ̀ mi ni.
Mo kàn dé rántí nǹkan sí ni o. Jẹ́ ká jókòó náà, jẹ́ ká jókòó. Díẹ̀. Kókò déédéé gbọ́ wípé mo jásẹ̀ báyìí.
Irú ọ̀rọ̀ wo nìyẹn, Láńre? Ọlọ́run ò ní jẹ́ kó kú. Ọkọ mi ò ní kú o. Ah, ó sì máa dàgbà dàgbà, ó máa pẹ́ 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 pẹ́, mi àtẹ́jọ́ máa lúra wa dáadáa. Ọlọ́run ò ní jẹ́ kó kú.
Màá kó kọ̀kọ̀ tí ìyá ni. Now, àá mẹ́ta ni mo mọ̀ tá à ń gbé nílé. Èmi gẹ́gẹ́ bí olórí ilé, ìwọ àti Dámilọ́lá. Dámilọ́lá, ẹni tó bá wọnú ilé, ọmọ wa ló máa pè. But gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tó jẹ́ kí n mọ̀, àbígbẹ̀yìn màmá ẹ̀ ni. Bọ̀ṣadé, bí èmi àti ẹ ṣe jókòó yìí tá à ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ fi dá ẹ lójú wípé Dámilọ́lá, ìwọ ló bí. Àbí? No, no, ah, jókòó, ah, torí mi ò mọ tí mi ò mu sìgá, mi ò ṣe ìṣìnà, mo mọ̀. Àwọn ọ̀rọ̀ kan máa ń ṣẹlẹ̀ tó kọjá bínú, tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, gbà fọlọ́run ni. Now, ìyẹn bẹ́ẹ̀. Sórí ìgbà tí mò ń bọ̀, mo bẹ̀rẹ̀ sí ro gbogbo nǹkan tí mo fẹ́ bá ẹ sọ yìí. Mo wọlé, mo wojú ẹ̀, mo ní kí ló ṣe ẹ́, ó ní kò sí. Mo fẹ́ rẹ̀ díẹ̀ ni, mo fẹ́ ṣe ibà ni. Mo mọ́rọ̀ kú sẹ́nu. Mo tún mú dá ẹ lójú ẹlẹ́ẹ̀kejì wípé èèyàn kan kú ní àyíká ẹ̀. Àbí ìyẹn náà rí bẹ́ẹ̀ ni? Ṣadé, kí ló ń fi bò fún mi fún? Bàbá Dámilọ́lá ló ṣaláìsí. Why have you been hiding things from me? Kí ló ń fi nǹkan pamọ́ fún mi fún? Ní tọkọtaya ta jẹ́, o ò lè nà fún mi, kó finú hàn mí. Ó léwu bígbà tí èmi gan lára finá sí orí òrùlé sùn ni. It's wrong. Orí lè sìn. Kí ló dé? Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Pé o bímọ síbi kan ṣe kinní kan yẹn àti irú ẹ̀ lóríṣiríṣi rí. Nǹkan tó dẹ̀ ṣe yìí, tó bá mọ ọ̀pọ̀lọpọ̀ lé tó ti dàrú, bóyá lo ò mọ̀. Àrírú ẹ̀rí tẹ́yàn kan gbà tó ṣe wọ́n ṣàṣemáṣe secondary school ló ti bímọ. Gbàtọ́ máa fi ṣe ìgbéyàwó tó ẹjọ́ ọdún 8 sẹ́yìn, wọn ò ní mọ̀ kó ti bímọ rí. Wọ́n wá gbọ́ létà, ilé wa dàrú. Bọ̀ èmi ti sọ pé ní eléyìí o, kò ní dá lé irú ilé tí Ọlọ́run tó. Kó o bá sọ fẹ́mi, òbí mi ṣe wá bí ṣe wá gbọ́, kò mínú mi dùn, but èmi ti bára tèmi sọ̀rọ̀. Mo ti ní mi ò ní bẹ́ẹ̀ fi ṣe ọ̀rá riwo. Ó mọ̀ pé gentleman ni mí, oníwà pẹ̀lẹ́, oníwà tútù, mi ò ṣe jàgídíjàgan. Mo ti gbà á, mo fi ṣí oṣù, mo ti fi para kí n tiẹ̀ tó wọlé. Tètè tí n bá ṣe bẹ́ẹ̀, mi ò ní wọnú ẹ̀ lénìí. Ẹlòmíì ti pokùnso lórí ọ̀rọ̀ báyìí. Mi ò mọtí, mi ò mu sìgá, mi ò ṣe ṣìnà, ohun tó mọ ni.
Má bínú. Má bínú. Ẹ̀rù ló ń bà mí. Má bínú jọ̀ọ́.
Èmi á sì mú jókòó, mi ò bínú sí ẹ. Tí n bá bínú sí ẹ, mi ò ní sọ̀rọ̀, mo lè wọlé. Ṣé nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé wàá jẹ́ kí a lò bí ìṣẹ́jú méjì mẹ́ta kan báyìí ká fi bọ̀wọ̀ fún òkú ọ̀run ládùúrà nínú yàrá. O lè wá gbóúnjẹ mi sórí tébù ńgbà yẹn.
O ṣé, o ṣé ọkọ mi.
Ṣé wọ́n ti ń sick tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Kò sick o, ó lá accident ni.
Ah, ayé mi o.
Accident ni.
Oh, Ọlọ́run. So bàbá Dámì ti kú nìyẹn. Ní sùúrù, Uncle Láńre ńkọ́? Ṣé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ni?
Tósìn, Tósìn, bó ṣe yẹ ẹ́ lẹ́nu iná ló ṣe yẹ èmi náà lẹ́nu. Àṣé gbogbo nǹkan tèmi ń pè láṣìírí kò kì í ṣàṣírí lọ́dọ̀ Láńre o. Gbogbo ẹ̀ pátá ní Láńre mọ̀.
Ẹ́.
Kódà gan ìgbà tí mò ń bọ̀ níbí báyìí, ó fọwọ́ sí i, ó fẹsẹ̀ sí i, ó tún fi àdúrà tì pé kí n máa lọ.
Ah ah. Irọ́ ni o. Pé Uncle Láńre sọ pé ó gbà kó wá ṣopó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n. Gbọ́ o, ó ṣọ̀wọ́n o. Tá bá kó ọkùnrin 50 sílẹ̀, ó ṣọ̀wọ́n ká rí ọkùnrin mẹ́ta tó máa sọ pé lọ ṣerú nǹkan báyìí. Ọlọ́run á ṣèyanu. Ṣó ti gbọ́?
Àmín o.
Níṣe ni kó wá ní sùúrù, kó fọkàn ẹ balẹ̀.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, wọ́n ní ayé tẹ́ṣin ò jẹ, ìrù díẹ̀ á jẹ́. Gbogbo nǹkan tí bàbá ọmọ yìí ò lè ṣe fún ẹ, ọmọ yìí á ṣe fún ẹ lágbára Ọlọ́run. O ò dẹ̀ ní fojú sunkún ẹ. Ẹ ní sùúrù, màmá ńkọ́?
Kí ló ṣe màmá?
Màmá tó wà níbí, ìyá ọkọ ẹ.
Kí ni gbèrè, kí ni tèmi àti wọn ṣe jẹ́? Ṣèbí mi wá ṣe ọ̀rọ̀ ọkàn mi báyìí ni. Àjàlá tá nà. Ṣé báwọn náà ni? Ó dẹ̀ ti lọ báyìí sí.
Ṣò ti gbọ́ ṣàmọ́ kan sórí from time to time màmá dé bíbá ìwà wò ẹ̀, o ò ní màlá pé wọ nìkan lágbára Ọlọ́run, ṣó ti gbọ́.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Màmá wa, asán lórí asán, oníwàásù náà ní asán ni. Ohun gbogbo ló ní ìgbà àti àkókò ẹ̀. Ìgbà wà fún òòrùn láti ràn, bẹ́ẹ̀ náà ni ìgbà wà fún láti rọ̀. Ìgbà bíbí wà, ìgbà kíkú náà wà. Ìbá ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ yóò yé wa dáadáa ni, orin ọpẹ́ làbá tún máa dá fún Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé arákùnrin wa lọ sinmi ní àyà olùgbàlà ẹ̀ ni. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọba wa àti Ọlọ́run wa. Àwa dúpẹ́ aláyọ̀ àyìn lógo fún oore ńlá láti ẹ ṣe fún ìdílé Tó ṣẹlẹ̀ lóòótọ́, ó lè jẹ́ nǹkan gbogbo fún oore láti ẹ ṣe fún ìdílé yìí.
Olúwa.
Ìbá ṣe pé ọ̀rọ̀ yìí yé wa dáadáa ni, gbogbo nǹkan tẹ́ ṣe fún wa, ìṣe ló yẹ ká máa dúpẹ́. Torí pé ìwọ lọba alápàdúpẹ́ tó ṣe pé bó ṣe mú arákùnrin lọ, èmi rí ìdánilójú wípé fún nǹkan tó dáa náà ni. Ǹjẹ́ wá gba ọpẹ́ wa.
Àmín.
Ǹjẹ́ èyí tó ṣẹlẹ̀, Olúwa, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara kò fi bẹ́ẹ̀ wùn wá púpọ̀. Bàbá, ẹ bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àmín.
Ẹ má jẹ́ kíkú ọ̀dọ́ ṣẹlẹ̀ nínú ilé yìí mọ́.
Àmín.
Àwọn àgbà ìdílé náà, fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà sí i. Gbogbo nǹkan aburú, àjálù, àbámọ̀ tó tún lè ṣẹlẹ̀ ní ilé yìí, ǹjẹ́ mo ń gbàdúrà, mo ń tọrọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì báyìí, ọmọ mi rí jọ Jésù Kristi, jẹ́ kí gbogbo ogun náà kó ṣẹ́ lọ́wọ́ báyìí.
Àmín.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ ṣe hallelujah.
Hallelujah.
Ọpẹ́ ni fún Olúwa. Ṣe rí bí mo ṣe ń gba àdúrà yìí lọ, Olúwa fi ìṣípayá kan hàn mí. Ẹ jọ, ọ̀dọ́kùnrin tó ṣaláìsí, ǹjẹ́ ó níyàwó kó tó kú?
Ó níyàwó.
Ṣé ìyàwó àtọkọ yìí tó jẹ́ ọmọ tiyín ṣọ́njọ́ ń gbé pọ̀ títí tó fi ṣaláìsí ni?
Wọ́n ti kọra wọn sílẹ̀ sí, ó ti tó bí ọdún 1 sí 2.
Ó ti tọ́dún kan.
Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ̀ n tí Ọlọ́run fi yé mi ni wípé ìbá ṣe wípé arákùnrin àtobìnrin ẹ̀ wọn ò kọra wọn títí tó ṣaláìsí ni, nǹkan tó ṣẹlẹ̀ ìbá ti ṣẹlẹ̀. Ìdí ẹ̀dẹ̀ ni pé nígbà tí ọ̀dọ́kùnrin wà ní ayé, ìyàwó ẹ̀ wọ́n á fi àdúrà jagun fún gidigidi. Kódà gan, ìjàmbá tó ṣe yìí kò bá ti ṣe tipẹ́ tipẹ́ tipẹ́. Ọpẹ́lọpẹ́ ìfàdúrà jagun arábìnrin ló ń kó ọ̀dọ́kùnrin wa yìí, ló ń kó yọ nínú ewu. Kò sí ìgbà tó fẹ́ lọ sí ìrìn àjò kan tí ìyàwó ẹ̀ kì í fi àdúrà ṣe atọ́nà fún. Tó bá dẹ̀ ti sọ fún, tó bá ti sọ pé ìrìn àjò eléyìí má lọ o, tọkọ ẹ̀ bá ti gbọ́ sí lẹ́nu bó ṣe máa ń gbọ́, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Èyí tó bá sọ fún pé kó lọ báyìí, láyọ̀ ló máa ń lọ, láyọ̀ ló máa ń bọ̀. Àìwá sí papọ̀ wọn gangan ló fa nǹkan tó ṣẹlẹ̀. Tó lọ́jọ́ tó lọ sí ìrìn àjò tó fi kó jàǹbá tó kù yìí, ìyàwó ẹ̀ ò bá ti sọ fún pé kó má rìnrìn àjò náà, ẹ̀mí ẹ̀ ò bá dẹ̀ ṣe wádìí sí i. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, gbogbo tó bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ pé bó ṣe wọn Ọlọ́run náà ni ó ń ṣọlá, torí pé alápàdúpẹ́ ni. Kò wá sí nǹkan tó máa ṣẹlẹ̀ tọ́lọ́run ò tún ní fi ọ̀nà àtúnṣe sí. Àtúnṣe tó wá wà ní ọ̀rọ̀ náà rèé o. Ọlọ́run tí a kò gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, ó ń fi yé mi wípé tí a bá fẹ́ kírú àwọn àjálù tó ṣẹlẹ̀, tá a bá fẹ́ kírú ẹ̀ kó tún ṣẹlẹ̀ ní ìdílé yìí mọ́. Ṣe rí arábìnrin yẹn, ìyàwó ọmọ yín tó kù nínú ilé, ẹ máa pè padà sínú ìdílé yìí padà. Bẹ́ẹ̀ ni bólúwa ṣe wí nìyẹn. Bóyá kó máa gbé pẹ̀lú ìyá ọkọ ẹ̀, tàbí kó padà síbi tóun àtọkọ ẹ̀ tán jọ ń gbé kó tó di pé ọkọ náà ṣe aláìsí. Ó nídìí o, fún ààbò àti ẹ̀mí gígùn nínú ìdílé ni Ọlọ́run tún ní jẹ́ àríkú ọ̀dọ́ mọ́ o.
Àmín.
Gbogbo àjálù bó ṣe lè wù kó kéré kó pọ̀ mọ́, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sínú ìdílé yìí mọ́. Pàápàá jùlọ, ṣẹ́rí ọmọ kan ṣoṣo tó fi sílẹ̀ yẹn, tí ẹ bá jẹ́ kí ọmọbìnrin yẹn kó padà sínú ilé yìí, ó kéré jù kó dẹ̀ lò bí ọdún 7 gbáko. Láàrin oṣù 2 sí 3 lásìkò táwa yìí, ọmọ yẹn náà wá jẹ́ ìpè Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká pàdánù ọmọ. Ìgbọ́ràn tẹ́ ń wò yẹn, ó wá sàn ju ẹbọ rúrú lọ.
Ó dàbí kí ẹ ṣí ọ̀nà kí arábìnrin yẹn kó padà sí ìdílé, kí àlàáfíà tó péye, ààbò tó péye àti ẹ̀mí gígùn kó lè wà nínú ilé yìí. Ọlọ́run níjà rékú ọ̀dọ́mọ, àtàgbà àtọmọdé ilé yìí, àníkú ní rèwerèwe o. Ọlọ́run á dáàbò ẹ̀ bò wá.
Kọ̀ wá tán. Gbọ́, ìyá Jídé, èwo láàṣì lórí ẹ̀? Sọ faramọ́ kí obìnrin padà nù ilé.
Ó faramọ́.
Ọwọ́ àdá.
Gbogbo ìjà tí mò ń bàjà tẹ́lẹ̀, ṣebí nítorí wípé ó bímọ kò bí mi lè náà ni. Kí nǹkan kan má ṣọmọ tó gbé dání ni.
Ṣé ìwọ ò fẹ́ kí ọmọ kan ṣoṣo tẹ́gbọ́n rẹ̀ bí ilẹ̀ tó fi ilẹ̀ yìí sọ ò fẹ́ kó kú?
Kó báwo bàbá, ọmọ tí mo ní plan gidi fún wípé báyìí ló ṣe máa rìnrìn ayé ẹ̀, báwo ló ṣe máa ṣọ́kú lójú mi?
Inú mi wá dùn. Á wà padà sí ọ̀rọ̀ àwọn bàbá wa náà nù bí wọ́n ṣe ṣe níjọ́. Láti fi ìdí rẹ̀ múlẹ̀, á sùn lópo fún ọmọ yìí.
Màámi, ẹ wo bí, ẹ wo bí. Ṣẹ́rí mood tí gbogbo wa wà, inú wa ń bàjẹ́, Ọlọ́run má bà wá nínú jẹ́. Jésù. Ẹ má jẹ́ kí mood yẹn, ẹ má jẹ́ kó ṣèǹgì sí ìbínú o. Nítorí gbogbo nǹkan tí bàbá ń sọ kò bá mi lára mu rárá. Ẹ gbọ́n náà, báwo lẹ ṣe máa sọ pé ẹ fẹ́ ṣùkú àbí kí lẹ pè fún mi? Ṣó possible ni? Ìyàwó tí mo fẹ́ sílé, kí ni kí n lọ sọ fún? Àwọn ọ̀rẹ́ mi tí mo ní káàkiri tó bá bi mí léèrè, kí lẹ fẹ́ kí n sọ fún wọn? Kí ni wọ́n ṣùkú fún mi? Ah! Màmí, bàbá, kò lè possible.
Ṣe bó sùn, etí rí òsì di nígbà tí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti ẹnu rẹ̀ sọ̀rọ̀ jáde. Ah, sọ́gbọ́n tọmọ rẹ̀ ń.
Gbénga.
Gbénga wo lẹ ń pè màmí? Kí n lọ ṣú opó. Wọ́n lè má dé bímọ.
Ṣadé, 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 níbo ló dà?
Mo ń lọ sílé àwọn òbí mi.
Òun mú ọmọ tèmi lọ lé yín fún kíni?
Ọlájídé, mo fẹ́ kó o tẹ́ etí ẹ báyìí kó máa gbọ́. Ẹ lè wá pa mí o, torí pé ọmọ kékeré ara mi ni mí. Ẹni mi ò bímọ. Ṣé lè yóò kì í ṣọmọ ni? Wọ́n lè sọ pé ọlọ́mọ kan kúrò ní kí ló bí. Ojoojúmọ́ lè máa sọ pé àmì ò lóyún, mi ò lóyún, mi lóyún. Ṣé mi ni mò ń ṣóyún ni? Ọlọ́run ló ń fún yàn lóyún náà. Kí ló dé? Wọ́n lè ní pé ìjà orogún wọ́n ṣe é jà, àmọ́ ìjà yọ ọkọ kò ṣe é jà. Ṣó ti yé ẹ? Ṣó yí lọ tí mò ń lọ yìí? Máa fi padà bọ̀, mò ń bọ̀ wá kó o gbèrú mi nínú ilé ẹ̀ ni. Ṣó ti gbọ́?
Dúró, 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 Ṣadé. Ṣé ìyá tèmi ló fẹ́ ni àbẹ́ mi?
Tó bá ti rí ìyá ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣadé, Ṣadé, dúró. Irú kí ni ìyá yìí ṣá? Problem ìyá yìí kàn fún mi. Èmi pẹ̀lú ọmọ ìyá ní any problem. Ìyá yìí, irú kí ni gbogbo ilé wa?
Jídé. Ọlájídé. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ah. Hey.
Ìyá Gani ní kí n máa kí ẹ àti ìyá Tọ́pẹ́, wọ́n ní kó má bínú sáwọn.
Àná mi, ẹ máa kó jókòó.
Ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́.
Ẹ kú tọ́jú.
À jèrè wọn o. Ẹ ṣé, mo dúpẹ́. Aya mi, kú àlejò. Ẹ pẹ̀lẹ́. Mo kàn ní yọjú kí yín.
Ẹ ṣé mà. Ṣadé o, àwọn ẹbí ọkọ ẹ̀, àwọn náà wá sọ́dọ̀ mi o.
Àwọn náà tiẹ̀ jẹ́ mọ̀ pé ò ní pẹ́ jáde òpó.
Kí ni wọ́n ṣe lọ́dọ̀ yìí?
Ṣadé o, wo oògùn náà kan ṣoṣo tọ́lọ̀ ń fún ẹ ṣe. Kí èèyàn kan wá wá lọ́sàn-án gan, kó wá náà fẹ́ fi omi òun fẹ́ fi pa, kí ló máa ṣe fún èèyàn bẹ́ẹ̀ ni?
Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Àmọ́ tíyàn kan bá dán wò, máa bá ná tán bí owó.
Ọlọ́run wà ní jẹ́ ká rírú ẹ̀. Lágbára Ọlọ́run àní fojú sunkún ẹ̀ wá gbọ́ o. Aládùúrà tó wá sílé àwọn ìyọkọ ẹ̀mí bá òun ló jíṣẹ́ kan fún wọn. Wọ́n ní ìyá ọmọdé yìí, wọ́n ní ó gbọ́dọ̀ lo ọdún 7 ní inú ilé yìí ní tìtorí ọmọdé yìí. Wọ́n ní tí ò bá wà pẹ̀lú ọmọ ẹ̀ ní ìtí bàbá ẹ̀ kú yìí fún odidi ọdún 7, wọ́n ní kò ní pẹ́ kò ní jìnnà, wọ́n ní bàbá ẹ̀ máa fẹ́ wá mọ́.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣadé, àní rírú ẹ̀ lágbára Ọlọ́run, ká máa rírú ẹ̀. Èmi kan ti jáde sùn, mo rò mo rò mo rò mo rò mi ro oorun sùn. Mo wá jáde tọ̀ àwọn àgbàlagbà tó ju èmi gangan lọ. Mo lọ ṣàlàyé fún un pé báyìí lọ̀rọ̀ yìí, báyìí lọ̀rọ̀ yìí. Wọ́n wá rò sọ́tún, wọ́n rò sósì. Wọ́n ní tó bá jókòó síbí báyìí fódìdí ọdún 7 kò máa ní wúlò fún ẹ ò Ṣadé, àfi tó bá fẹ́ àbúrò ọkọ.
Màámi, nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé kí n fẹ́ Uncle Gbénga.
Bẹ́ẹ̀ni.
Níbo náà ti ń ṣerú ẹ̀? Tí mo wà nílé ọkọ, tó ṣe pé mi ò sí nílé ọkọ o. Ẹ wo, ájò ọmọ lèmi bá wá síbí báyìí o. Torí pé jíjẹ́ mi ni mo fẹ́ Jídé, tí ìyá ẹ̀ ní mi ò bímọ lé ọmọ mi tó ní kí n fò kí n nìṣó, mo dẹ̀ kúrò fún wọn, mo lọ fi ọkọ mi tó fi mí lọ́kàn balẹ̀. Mi ìdẹ̀ sí wàá kúrò ní ọkọ ẹ nìyẹn, ẹ wá ní kó wá ṣú mi lópó. Bọ́bọ́ tí bá wá ṣú mi lópó, àwọn ajá àbúrò Jídé Gbénga. Ọlọ́run ò ní jẹ́.
Fọláṣadé, tí obìnrin bá lọ sílé ọkọ kí lè rí ẹnu?
Ọmọ ni.
Ọmọ lè rí ẹ. Ṣó bí mọ́ níbi tó wà yìí?
Kò má tà màmí. Ọlọ́run á sì ṣe ọmọ, màá bímọ fún Láàrin lágbára Ọlọ́run, kò má tà.
Mo mọ̀ ṣòro ẹ̀ o Fọláṣadé. Àti sọ fún ọkọ ẹ wípé o fẹ́ padà sílé bàbá ọmọ. Àbí ṣoré mi tí mo jókòó yìí kò síṣẹ́ tí mò ń ṣe. Màá bẹ́ẹ̀ lọ síbẹ̀ báyìí. Màá ṣàlàyé wípé o fẹ́ padà sílé bàbá ọmọ ẹ. Nítorí ọmọ eléyìí àgbàlagbà ni àdè máa jèrè ẹ̀.
Kò jọ o, Láàrin ò ṣẹ̀ mí o màámi, mi ìdẹ̀ lè fi sílẹ̀. Kò ṣẹ̀ mí o.
Wàá fi sílẹ̀.
Ó dáa.
Wàá fi sílẹ̀. Ilé ọkọ ọmọ ọ̀yàn nìyàn ń gbé. Sórí bíbà yìí, ilé bàbá ọmọ ẹni ibi ló máa máa gbé. Ìgbà tí máa lọ sílé ọkọ ẹ̀ sì máa lọ kó gbọ́ ẹrù ẹ, máa forí mi rù wá bíbà yìí.
Ẹ lọ kẹ́rù, tẹ bá lọ kẹ́rù sí màá wá síbí ńkọ́. Màá ṣú mi lóko fún tàá nítorí kí ni?
Ohun tá a fẹ́ ṣe náà sọ yìí.
Màá ṣú mi lóko, mi ò ṣú yàn kan lè ṣú mi lóko o.
Mọ́mì, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ló fẹ́ bá mi sọ ọkọ mi?
Nǹkan táwọn granny sọ pé tẹ̀ ṣe, mo fẹ́ tẹ̀ ṣe. Nítorí ó sọ pé tẹ̀ bá ṣe, mo máa kú. Abẹ́fẹ́ jẹ́ tí ń kú ni.
Ẹ́ ò ní kú ọkọ mi. Ikú kúkú kan wọ kì yóò kú bí ó ṣe yíyí. Ò ní kú ọkọ mi. Ẹ́ ah.
Ẹ lẹ́hìn lẹ́ o.
Ah, Kúnlé.
Láàrin.
Ah, báwo ni?
Kò bá jẹ́.
Kàlẹ́, ó máa ṣọwọ́ alẹ́ pàpàtà. Ṣé mi ò tilẹ̀kùn táyà já?
Ó tí.
Ah, Ọlọ́run ìṣọ́ yẹn o. Ó dà tó jẹ́wọ́ ni. Báwo?
Kò bá jẹ́. Kí ló ṣe fóònù ẹ?
Nǹkan tó ṣe ẹ̀ sórí ládùúgbò wa yìí, tó bá ti lè wọlé gàgà tá a bá wà nílé báyìí, sáfíìsì ò ní lọ tààrà.
Pé ìyá ẹ̀ fún mi jàre òun torí tiẹ̀ mo ṣe wá.
Ẹ ìyàwó mi àbí?
Yes, of course.
Ó travel.
Ó travel.
Kí ló dé?
Ó níṣẹ́ kan tó apply fún lọ́dọ̀ wa. Ó dẹ̀ gbúdọ̀ wà níbẹ̀ latest 8 o'clock tomorrow morning.
Ah, ó ní travel, báwo la ṣe máa ṣe yẹn báyìí?
Wrong time ló travel.
Àbí ṣé mi lè wá ṣe aṣojú ẹ̀ ń bẹ̀?
Nígbà tí Mrs apply fúnṣẹ́, Mr wa yọjú láàárọ̀ ọ̀la. Kò possible.
Kò sí nínú ni àbí la fẹ́ ṣe báyìí?
So bá ṣe máa miss iṣẹ́ yẹn nìyẹn.
Kúnlé, òun ṣe ẹni tó yẹ kí n parọ́ fún. Ó dẹ̀ mọ̀ pé èmi gan ń parọ́. Ìyàwó mi ò travel. In fact, sórí Ṣadé, ká tó fẹ́ra wa, ó ti ní ọmọ kan, that is, ó ti bímọ síbì kan ká tó fẹ́ra wa. And ẹni tó wá bímọ yìí fún wá ṣaláìsí. Ẹ dẹ̀ mọ̀, wọ́n ní àṣà wa ni àwọn arúgbó ilé ní ẹni tí ọkọ ẹ̀ bá papòdà bẹ́ẹ̀, ó yẹ kó wá ilé opó ni, tó lọ sí ilé opó. Wọ́n ṣáà sọ ń wo ẹ̀yin arúgbó yẹn ṣáà ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, àwọn àṣà ní ìṣẹ̀ǹbáyé ni. So nǹkan tó lọ ṣe gan nìyẹn, so má jẹ́ mi lè parọ́ fún ẹ.
So nǹkan tó ń try láti sọ fún mi sẹ́yìn pé ìyàwó ilé ẹ̀, ó fi ilé ẹ̀ lẹ̀, ó lọ ṣe ilé opó ń bì kan, àbí kí ló ń try láti sọ?
Ẹ nǹkan tí mo sọ fún ẹ náà nìyẹn.
Lálá wà lẹ́nu ẹ̀, kọ́ńtọ̀kọ́ńtọ̀ wo ló ń sọ jáde lẹ́nu ẹ̀? Tradition wà ní pé kíni, ṣebí wọ́n lọ léèwé?
Tradition ni tradition, àbáláyé ni, kí ni fẹ́ ṣe sí ẹ náà ni. Ó máa dé, ìjọba ṣe tán á dé. Ọtí ẹ wà ń bá ń bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ kọ́tọ̀kọ̀tọ̀ tí tó ń sọ, kí n wọ bá àǹtí mi, kí n mú nǹkan tí mo fẹ́ mu. Ṣé èmo bá wá bíbà? Máàmi, ó disappoint mi gan. Tó bá yẹ pé kò ń ṣe pé àjọṣe kékeré ni, màá ní bóyá ogun òdílé lélẹ́yìí bẹ́ẹ̀, wàhálà tó kóra ẹ sí ogun àgbáyé ni.
Wo má yẹ káwọn arúgbó kan máa lé mi kiri, bá ṣe bá láyé nìyẹn. Ṣe àfihàn tó bá dé, a máa yanjú ẹ, a wá yọjú sí ẹ, jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe. Ó jẹ́ kí n bẹ́ẹ̀ kó ice block inú freezer kó dà sí wine, ìwọ ló máa ń fẹ́ jẹ ice block.
Ó bá mi mú kíni ice block nínú freezer kí n fi mú nǹkan tí wàá bíbá wa mu. Kọ́ńtọ̀kọ́ńtọ̀ ló sọ lẹ́nu, mi ò tẹ̀ wá interested ní gbogbo nǹkan tó ń sọ yẹn. Ìyàwó ẹ̀ ló ṣe máa ní jọ jáde mo fẹ́ rà.
Kí wàá ní ó ṣe wá le tó báyìí lára Kúnlé? Èmi mo níyàwó tí mo yànda kó lọ lé opó. If I could not open up to my best friend, ta ni wọ́n á fẹ́ finú hàn? Àwọn èèyàn ṣòro sọ̀rọ̀ fún un. Anyway, ṣáà jàrá fi sínú ara ẹ̀, èmi máa gbọ́n ta.
Ẹ dìde, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Uncle Gbénga, Uncle Gbénga, Uncle Gbénga. Mo mọ̀ pé kò lè wù yín kí ọmọ ẹ̀gbọ́n yín kó kú o. Ẹ dẹ̀ mọ̀ pé oṣù 3 péré náà fún wa kí nǹkan kan bá lè má ṣẹlẹ̀ sí ọmọdé. Wọ́n dẹ̀ ti ṣú mi lópó fún yín sìn, á ti máa lé ní oṣù kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò gbà, màá gbà, mi ò fẹ́, màá fẹ́, ìyẹn ti kásẹ̀ ńlẹ̀. Ẹ dẹ̀ sí wáyé báyìí sìn yìí, ó ti tójọ́ 3. Tẹ bá wá, ẹ kọ̀ sùn gbọ́rọ̀ gidi sílẹ̀ ni. Kò dẹ̀ wù mí náà kémi náà ṣe nǹkan tí mò ń ṣe yìí o. Ájú ọmọ ni mò ń ṣe. Ṣé mi ò dá lọ́mọbìnrin ni? Àtìgbà tèmi àtẹ̀gbọ́n ṣáà ti fira wa sílẹ̀, èmi náà léèyàn kan tó ń bá mi sọ̀rọ̀. Mi mọ condition tó máa wà báyìí. Mo ṣáà wá jókòó síbí kọ́mọ ọmọ ìbalẹ̀ má kú. Nǹkan tẹ́ ń ṣe ò dáa o.
Ẹ jẹ́ àròrí o. Àbí táwọn fámìlì bá ti béèrè, kí n sọ pé mi ti gbà, ẹ̀yin lẹ ní ẹ̀ ṣe.
Ìyá dá mi, ká má parọ́, òótọ́ ni gbogbo ẹ̀. Àmọ́ bó ṣe ń rí lára yín, bẹ́ẹ̀ ló ń rí lára mi. Ah, ó ń ṣe mí bákan pé èmi àti ìyàwó ẹ̀gbọ́n mi. Ah, ìyàwó tí mo fẹ́ sílé gan, nígbà tó gbọ́ ọ̀rọ̀ yìí, wàhálà tó bá mi fà, àárín èmi àti ẹ̀, Ọlọ́run nìkan ló lè sọ bó ṣe rí. Àmọ́ nígbà tọ́rọ̀ ti di ọ̀rọ̀ ikú, tó ti di pé ọmọ máa ṣánkú, báwo ni mo ṣe máa lajú mi sílẹ̀ kí ọmọ ẹ̀gbọ́n mi kú lójú mi? Ṣé máa jẹ́ kó kú àkúrún ni? Ọ̀rọ̀ nǹkan ti wá fún mi ní ìṣòro ńlá. Ó ti di pé ikú rán ni níṣẹ́, àná bẹni lọ́wọ́ ẹ̀. Bá a jíṣẹ́ ikú, ikú apani. Bá a bá jíṣẹ́ àná, àná á gbọmọ. Mo wá wò pé á fẹ́ dára tí a bá jíṣẹ́ ikú, torí tí ikú ò bá pa ni, gbogbo nǹkan dáadáa tí èèyàn wáyé wá ṣe á láǹfààní àti ṣe. Òun ló wá mú mi, ló mú mi náà wò pé àwa nǹkan ṣe sí.
Àdàkẹ́ wá nǹkan ṣe sí ni o.
Àwa nǹkan ṣe sí. Ìyàtọ̀ á wà, àwa nǹkan ṣe sí. Ìyá ń dà mí. Ìyá ń dá mi.
Ṣé ẹ okay?
Mo ń try.
Ó dáa. Mo ń bọ̀.
Ẹ ó dàbí pé stain kan fẹ́ wà ní ẹ̀yìn ẹ̀. Mo sùn. Mo sùn. Ṣé kìí ṣe pé o ti ń sùn? Ah, má sùn o. A ò lè sùn náà. Ah, wo ara mi le gan o. Lákọ ni mo wà bí ìbọn. O ò tí lè sùn sìn. Ìbọn méje ni mo fẹ́ yìn fún ẹ. Mo ti yin méjì. Ó kù márùn-ún. Wá fẹ́ sùn. Jẹ́ ká sáré yin méjì ń sìn jọ. Bu aṣọ ẹ.
Ìbọn níbọn. Ìbọn mélòó ló fẹ́ yìn?
Méje péré ni.
Méje.
Méje péré.
Wàá gbọ́, bàbá oníbọn, o ò lè yìnbọn fún mi o, torí mi ò kì í ṣe gàrà.
Ṣó lè tó yẹn ni? Má pa action mọ́ mi lára. My baby.
Fírílẹ̀. Kàyéfì ńlá gbà lọ̀rọ̀ ẹ jẹ́ fún mi. Oṣù wo ni mo ti rí ẹgbẹ̀yìn tó wá débí báyìí? Tèmi àti ẹjọ́ sùn sórí bẹ́ẹ̀dì. Àti ṣe méjì. Wá tún ló kù ẹ̀ẹ̀mejì kan. Wo, mi ò gbà o. Pàápàá gan, ó dàbí pé ológun wá bá mi.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni? Wo bí, actually o right láti bi mí léèrè pé ibo ni mo lọ látijọ́ yìí. Èmi náà wà ní position láti sọ fún ẹ pé ibi báyìí ni mo lọ. But má jẹ́ kó jẹ́ time la máa rojọ́. Gbogbo ẹjọ́ tó ń rò ó ń pa action mọ́ mi lára. Jọjú Ọlọ́run, jẹ́ ká sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Gbẹ̀ngà, mi ò ní tó ẹ. Ó ti rẹ̀ mí.
Ah! Oh God. Ah! Ká ní mo mọ̀ pé bó ṣe máa ṣe ni, màá ti dúró ńlé o. Màá ti dúró ńlé. Ibi tẹ́nìkan ti ń sunkún àìrè yín, ó ní ọ̀wà wá sunkún àìrè tèbó tiẹ̀.
Kí Kí wàá ní ìtumọ̀ gbogbo òwe tó ń pa yìí?
Ó ń bi mí léèrè túmọ̀ wé. Ìyàwó mi ni. Ìyàwó mi ń wá mi ní gbogbo ìgbà, mi ò dá lóhùn. Mo sún, mo sún, ó ní mo ń pa. Mo wá débi tán, òun sọ fún mi pé ó rẹ̀ ẹ́, ó ṣe. Well, anyway, ilẹ̀ ò tí ì ṣú jù. Máa padà sílé mi, máa lọ yin gbogbo ìbọn tí mo kó wá fún ẹ, máa lọ yin fún ìyàwó mi.
Kò tí ì tó yẹn. Má bínú, Gbénga. Má bínú. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n wá nǹkan tí màá jẹ náà. Tí bá jẹun, màá wá dá ẹ lóhùn.
Ìyẹn better. Tó bá jẹ̀bi ló ń pẹ́, ó yìí fìyà. Yorùbá ní ebi kì í wọnú kọ̀rọ̀ míì wọ̀. Wẹ́ kí lọ prepare oúnjẹ tá a fẹ́ jẹ. Èmi náà lọ ṣáwà. Tí n bá ṣáwà dé, màá wá sọ reason tí mi ò fi wá síbi fún ẹ. Gbogbo ìbọn tó kù máa yìn o. Kí lórí tán pélé? Lákọ ni mo wà. Gbénga, Gbénga, àbí mi náà kọ́ ni? Èmi ni. Èmi tí mo kú táìtáì lọ́dọ̀ Ṣadé lánàá ni mo wá gbomosún ní gbòkúgbò bí aṣọ lónìí. Mo wá di ẹni tí mo sún bẹ̀, tó ń bẹ̀ wípé kí n má yin ìbọn fóun mọ́, èyí tí mo yìn fóun ti tó. Ṣé jò lọ́wọ́ nú báyìí? Máa wá nǹkan ṣe sí i. Máa wá nǹkan ṣe sí i. Ẹ̀gbọ́n mi ti ṣaláìsí. Ìyàwó tí ẹ̀gbọ́n mi ní kó tó di wípé ó kú, gbogbo àwọn ẹbí mi pátápátá wọ́n jókòó, wọ́n pàmò pọ̀, wọ́n ní dandan gbọ̀n, gbogbo àwọn conditions tó le ò ní wọ́n gbélé fún mi pé dandan mo gbọ́dọ̀ ṣọ́ arábìnrin lópó tí n bá fẹ́ kẹ́bí bàjẹ́. Báwo ni mo ṣe máa wá lajúlẹ̀ kí ẹbí dàrú lórí mi?
Okùn ẹbí ò ní tọwọ́ rẹ bàjẹ́.
Àmín.
Kò sì ní tọwọ́ rẹ já.
Àmín. Ṣé wá rí látìgbà tí mo ti ń fi arábìnrin, èmi àti ẹ̀ ò ní nǹkan kan papọ̀, àmọ́ mo gbìyànjú ẹ̀ lọ́jọ́ kan. Bàbá, bí mo ṣe ṣí obìnrin láṣọ, ara mi ò gbé o. Ara mi ò gbé, mi ò lè ṣe bí ọkùnrin. Ìgbà tí mo délé lọ́dọ̀ ìyàwó mi gangan tí mo fẹ́, kí n tó fa ìyàwó mi láṣọ, kí n tó ṣí láṣọ wò, òun lára mi ti le. Mo wò kí bóyá ó ṣèṣì ni, n bá jáde lọ sọ́dọ̀ àwọn ẹ̀kú àtijọ́ wa. Bàbá, lákọ ni mo wà bí ìbọn lọ́dọ̀ ẹ̀. Látìgbà náà lọ̀rọ̀ ẹ̀ ti ń rú mi lójú, mi ò lè sùn. Mo á wò pé ẹ wá, ṣé ká sọ wípé ìyàwó tí mo fẹ́ sílé òun ni inú ẹ̀ ò dùn sí bí wọ́n ṣe ṣú opó fún mi ni? Àbí opó fúnra rẹ̀ tí wọ́n ṣú fún mi ní òfin inú fẹ́ dọ̀ fi tìfẹ́tìfẹ́ fẹ́ mi? Òun ló wá dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ wípé tí n bá fẹ́ bá òun lájọṣepọ̀, kára mi má gbé. Ó rú mi lójú, bàbá.
Ọmọ mi, gbà. Ṣé o rí ní tí mo mú fún ọ yìí? Ẹlẹ́rìí nù. Ọ wàá dárúkọ ọmọbìnrin tí wọ́n ṣú lópó fún ọ, ọ dá síbẹ̀. Àtòkọ tiẹ̀, ṣàlàyé bó ṣe rí. Á wàá mú lórí Ifá. Ifá ni ó wàá tọ́ wa sọ́nà. Ifá ò gbọ́ ọ, ẹlẹ́rìí ìpín ọ̀mọ̀ràn jọ lọ́rọ̀ lọ. Bó bá ti rí ni kó wí. Ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ làgùà, ọmọ ẹlẹ́bọ tí í jorí ẹran, gbogbo rẹ̀ ojú rẹ̀ ló ṣe o. Ọ̀rúnmìlà mọ́ gbọ́ o. Ẹlẹ́rìí ìpín, àgbàlagbà kan ní dáwọ́ bojú purọ́ o. Bá a bá fẹ́ mọ lójú àríran, bá a bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn, èyí tá a fẹ́ báyìí báyìí ló ń wò. Bó bá ti rí ni kó wí o. Ire. Mọ̀dé yìí, Ifá yìí sọ wípé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ni àgbà. Ṣó o rí ìyàwó ilé rẹ yìí? Kò mọ̀ rí tiẹ̀ ro. Òṣùpọ̀ o, òṣùpọ̀ o, kò kán o. Bí ó ti tọ́jú àwọn ọmọ rẹ̀ tójú òní tí òun ní ń bá káàkiri. Ṣó wá róbìnrin kejì tí wọ́n ṣú lópó fún ọ yìí?
Òun náà ro nǹkan kan láburú sí ọ. N tó kàn ṣẹlẹ̀ ni pé ó ti di abara méjì.
Bàbá, àjẹ́ ni.
Ṣe bọ́mọ Yorùbá ni ọ́? Àjẹ́ bíi bó o wọ́n bá ní obìnrin dabara méjì, kò túmọ̀ sájẹ́. N tó túmọ̀ sí ni pé ó ti lóyún.
Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ṣe rí ní nǹkan bíi 2 weeks, ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn nsìn, ó rí nǹkan oṣù ẹ̀. Kò lè rí bẹ́ẹ̀, bàbá.
Ọmọdé yìí, ifá yìí mọ̀ parọ́, ọ̀pẹ̀lẹ̀ yìí mọ̀ ṣèké, àfi tó ń kí ò bá gbọ́ fá. Tó o bá wa kiri sọ́tún, tó o wá sósì, ọ̀ rí i pé ntí fá ń tọ́ka sí náà ni ó bọ̀ sí, ó ti lóyún.
Ta ni? Ilẹ̀ ti ṣú. Wọ́n máa tẹ̀ mọ̀ pé máa wá síbí lálẹ́, ṣé bẹ́ẹ̀ ti pè mí látàárọ̀?
Ìyá Dámi, Ìyá Dámi, tí òkú ọ̀run bá létí tàbí tó bá ń bojú ẹ̀yìn, òun fúnra rẹ̀ á mọ̀ wípé inú mi ò dùn sí bọ́n ṣe ṣú ẹ lópó fún mi. Ìyá Dámi, it is not by force. Tí o ò bá ní interest láti jẹ́ kí wọ́n ṣú ẹ lópó fún mi, why tó o fi sọ fún mi?
Kí ló tún bá yẹn wá báyìí?
Tó mu wá. Ìgbà táwọn mọ̀lẹ́bí jókòó tí wọ́n ń bá wa méjèèjì sọ, kí ló dé tó o pè kán nù wọn kó o jẹ́ kán mọ̀ wípé o ti lóyún?
Oyún?
Wá ń bí, má sọ mí dolórí burúkú o. Ní agbára Ọlọ́run, ní agbára ẹlẹ́dàá mi, mi ò ní ṣorí burúkú láyé mi. Ọwọ́ mi báyìí ni màá máa fi ka owó tí mo dè máa máa ná. Gbọ́ná, ṣé wo mọ̀ pé adìyẹ tí ò bá yẹ́yin tó ń sàbá lórí ẹyin yẹn, orí burúkú ló ń fà fún rẹ̀? Ọkùnrin tí ò bá pinlẹ̀ oyún tó lọ sùn tó yún olóyún, orí burúkú ń wọlé tọ̀. Wo bí, má kó orí burúkú bá mi rárá. Obìnrin le o, obìnrin burú o. Ṣé mi ló ń fojú burúkú o? Èmi?
Bẹ́ẹ̀ ni.
Òun rí mi bí ẹni pé orí mi ò pé.
Ẹ wo Uncle Gbénga, káyí pé mi ò mọ fámílì yín rí ni, màá ní bóyá àìkàwé yín ni àbí ẹ wà exposed. Bẹ́ẹ̀ ni, ṣé bí bíbá ilẹ̀ sùn níjẹta, ojú yín dẹ̀dẹ̀ fi sọ fún mi pé kí n wo nǹkan tó wà láṣọ mi. Ṣé wọ́n tún lóyún lé yẹn ni? Ẹ sọ̀rọ̀.
Wọ́n sọ fún mi wípé o lóyún ni.
Ẹ wo, èmi ò lóyún o. Ṣé bára mi rèé? Màá dẹ̀ mọ̀ tí bá lóyún. Mi ò lóyún o.
Mi ò lè ṣorí burúkú o. Alátiṣe ni a mọ tó fẹ́ ṣe. I reject that. Èmi.
Ṣé rí nǹkan tẹ́ kó bá mi báyìí? Jíjẹ́ mi dẹ̀ ni mo jókòó mi o. Ẹ̀yin lẹ ní kí n ṣáà lọ ṣe kinní ìṣá. Tó bá dẹ̀ ṣe tọmọ mi tẹ́ fi sí ni mí ní lọ ṣe. Ẹ wo nǹkan tó ń fi rẹ́ mi lára báyìí, ọ̀rọ̀ oríṣiríṣi náà sọ sí mi lára, nǹkan oríṣiríṣi lójú mi ń rí. Àbí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run?
Ṣadé o, wo bí, má dá mi lẹ́bi o. Ọlọ́run bò ní jẹ́ ká fojú sunkún ọmọ wa. Èmi ni mo mọ nǹkan tí mo rí tí mo fi sọ fún ẹ pé kó lọ ṣe opó ọkọ ẹ. Mo mọ nǹkan tí mò ń ṣe o. Kó má dá mi lẹ́bi rárá. Ṣó ṣàdáwọ̀ lójú wípé o ò lóyún?
Mami, mi ò lóyún. Ah ah, ṣé bára mi ló wà? Máa ṣàwọ̀ bóyá mo lóyún. Mo dẹ̀ ti bímọ rí, tí bá lóyún màá mọ̀. Mo ṣe parí period mi ni now.
Ọlọ́run bá kọ́ àwọn ṣe. Tó bá ti wá di ní àárọ̀ ọ̀la, kó wá pàdé mi ní ṣọ́ọ̀bù. Àjọ jáde sí ṣùgbọ́n. Wá o. Tó bá ti ń jẹun tán lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, kó o gbé báàgì kó máa lọ ilé ọkọ ẹ̀. Ṣùgbọ́n.
Ẹ kú jókòó ma. Ajayi,
Ṣe fún mi last time tẹ́ wá. Àbájáde ẹ̀ fi hàn wá pé ẹ ti lóyún oṣù 3.
Dókítà, báwo mo ṣe máa lóyún? Ṣó fẹ́ fò wọn mi ni àbí mo fẹ́ lọ rà á? Èmi ò lóyún o.
Ẹ dúró náà, Ṣadé. Dókítà, Ṣadé tẹ̀ ń wò yìí, bàbá ọmọ ẹ̀ àárọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ṣaláìsí ni, ó dẹ̀ lọ́bẹ̀ ó lọ ṣe òpó. Kò sí àyè fún tó lè fi nírú oyún tẹ̀ ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀rí mọ́ mi máa wá bẹ́ẹ̀. Obìnrin mi máa ń lóyún, ládẹ̀ tó máa ṣe nǹkan oṣù. Ó dẹ̀ lè má mọ̀. Eégún ẹ̀ rí i pé ìgbà tí oyún ìfidúró sí i lára, nǹkan oṣù yìí ò wá bó ṣe wá bíi ti tẹ́lẹ̀.
Ẹ wo dókítà, irọ́ lẹ fi yẹn pa. Torí pé mo ẹ̀ṣẹ̀ parí period mi ni, days tí mo fi ṣe ni mo fi ṣe, ó dẹ̀ flow dáadáa, so kò possible kí n lóyún.
Ẹ dúró náà, Ṣadé, àbí o gbóyún wá látọ̀dọ̀ Láre?
Mami, mi ò lóyún lọ́dọ̀ Láńrè, mi ì lóyún. Dókítà, mi ò lóyún.
Ẹ wò, ó máa ń wá bẹ́ẹ̀. Ẹ lè máa mọ̀ yín fúnra yín gan lè máa mọ̀. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹ ti ní oyún oṣù 3.
Ó dà pé ẹ fẹ́ gbọ́.
Mi ò lóyún. Ẹ bá mi bá wọn. Wọ́n take it easy, màá ṣe gbọ́. Ẹ ṣé mo lè gbé. Ah, Sábẹ́gà.
Ẹ ra mà.
Ẹ kú jókòó. Ẹ má bínú pé mo pẹ́. Ẹ mọ̀, iṣẹ́ wa yìí, àwọn àtẹ̀sán wọn kan lọ́wọ́.
Matron ní kí n gbé fáìlì fún yín pé kẹ́ bá wa establish.
Okay. Fún mi. Lọ gbé fún matron. Bí mo ní kó bá mi attend sí àwọn tí wọ́n gbé wọlé sí.
Alright. Ẹ ọ̀rẹ́ yín wà ní reception, ṣé kí n kọ́ wọlé?
Ṣáà gbé wọn lálejò. Sọ fún wọn pé mò ń bọ̀, pé mo lálejò, tí n bá ṣe tán máa pè wọ́n.
Ẹ kú jókòó sá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rọra sọ. Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ah, ẹni bá ti wá báyàn lẹ́nu iṣẹ́, àfi kó ṣe sùúrù tó pọ̀.
Èmi ni mo pè yín. Mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan ni.
Kí ni ẹ?
Ní àìpẹ́ yìí, Àǹtí Ṣadé àti mọ́mí wọn wá síbí báyìí. And gẹ́gẹ́ bí àyẹ̀wò tá a ṣe fún wọn, ó jẹ́ ká mọ̀ pé Àǹtí Ṣadé ti ní 12 weeks pregnancy, léyìí tó já sí pé wọ́n ti ní oyún oṣù 3.
Ṣadé lóyún? Lóyún oṣù 3? Ẹ wò, doctor, kò lè possible. Ẹ mọ reason, ẹ má bínú o. Ah, ṣé ó ṣeé ṣe kí èèyàn lóyún sínú kó tún máa rí nǹkan àlejò ẹ̀? That is number one. Ẹni tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ilé opó ló wà tí ò láǹfààní àti wọ́kùnrin lọ tàbí kọ́kùnrin wá wá. Ṣé wọ́n fẹ́ fò mọ́ ni? Ẹ dókítà, ẹ má dà mí lórí irú.
Mr. Gbénga, ẹ má yọra yín lẹ́nu. Ṣe rí ilé ọpọ́n lọ́wọ́ o, ọkùnrin bóyá wá wọn wá o, àbọ́kùnrin wá wọn wá o, wọn ò jáde or whatever. Ìyẹn hàn sí Ọlọ́run àtàwọn, èmi ò mọ̀. But as a doctor, gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi, nǹkan tèmi rí ni mo sọ fún yín yẹn. Well, ó possible kóbìnrin máa ṣe nǹkan oṣù and at the same time kó lóyún. Bẹ́ẹ̀ ni, like tá bá kó bíi márùn-ún nínú obìnrin sílẹ̀, at least a rí bíi méjì or ẹyọ kan tó ní problem yẹn. Ṣé ráwọn obìnrin tá a bá tí lóyún, ẹlòmíì ń ṣe nǹkan oṣù ẹ̀ ní ọjọ́ 4, ẹlòmíì ọjọ́ 5, ẹlòmíì ọjọ́ 3. Ṣùgbọ́n tó bá ti lóyún tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan oṣù tí wọ́n ò mọ̀, ìgbà míì ó lè máa wá bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì. Kò wá ní wá ní púpọ̀ o, díẹ̀díẹ̀ ló máa wá. Not until tí wọ́n bá wá síbí báyìí, tá a bá ṣe àyẹ̀wò fún wọn, la máa ń jẹ́ kó mọ̀ pé wọ́n ti ní oyún, ṣùgbọ́n wọ́n ṣe nǹkan oṣù. Problem táwọn obìnrin kọ̀ọ̀kan máa ń ní nìyẹn. Ó ti yé yín? So bó ṣe wà yẹn, wọ́n ti ní oyún oṣù 3.
Ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ sí ni pé Ṣadé lóyún lóòótọ́?
Bẹ́ẹ̀ni sá.
Èyí ti rí tó pè mí ń pè pàjáwìrì.
Ẹ má bínú, bàbá ọkọ mi.
Kí ló dé?
Wọ́n ní ẹni tó bá mọ àtidé Olùnàgún, òun náà ló máa mà ti lọ ẹ̀. Ṣé ẹ rẹ́ ọmọbìnrin tẹ̀ ń wò lórí ìjókòó yìí? Oyún wà nú ẹ̀ bó ṣe jókòó yìí.
Ìyá Alájídé, ó sì máa pa lẹ́rìn.
Ṣé mo wá fẹ́ máa parọ́ fún yín ni?
Bóòlù wọ́n sì mọ̀.
Ẹ̀yin ẹbí léèrè.
Gbọ́ ìyàwó, ṣé o ti lóyún lóòótọ́?
Àwọn dókítà sọ bẹ́ẹ̀.
Àwọn dókítà sí kíni? Àwọn dókítà sọ bẹ́ẹ̀. Ṣé bí ọ̀dọ̀ rẹ ni kò wà? Ọ̀sẹ̀ tó o bá jẹun, ó yẹ kó o mọ̀ bó o yó àbó o yó. Ìwọ fún ara rẹ o lè jẹ́rìí ara rẹ pé o lóyún o àbó o lóyún o, wọn láwọn dókítà sọ bẹ́ẹ̀.
Bàbá, tí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé mi ò lóyún, ṣé bí mi mo nira mi, ó dẹ̀ mọ̀ pé mi ò lóyún.
Ṣé Ẹ̀yin náà ẹ wò ó, ìgbà tọ́mọ mi wà láyé, ìyẹn Jídé, aṣọ pé ó láṣejù.
Ó lóun ò lóyún.
Ṣé bí èèyàn máa máa hurú wà yìí, máa rin ìrìn òṣì lẹ́sẹ̀ báyìí, èyí ò ní lu onítọ̀hún pa.
Ọ̀dà ọmọ ń tà sí ìyá Alájídé, mo fẹ́ kó o fún mi ní sùúrù, àbí òye ọ? Wọ́n sá ní bọ̀rọ̀ sí rìn nígbà tí ó fi padà sínú ilé yìí. Ẹ̀hẹ́, já tó rìn láti bẹ̀ náà, torí pé pẹ̀lẹ́ ń tẹ́tù gba pẹ̀lẹ́ ìfọ́ o, àwo pẹ̀lẹ́ ìyá o, ìkókó pẹ̀lẹ́ ìpàdé o, àbí òye ọ?
Ní ẹ má fẹsẹ̀ kọ̀tọ̀, àmọ́ kómìdè kómì kí n tẹ́ ẹ bá fẹ́ ṣe lẹ́ni ìsọ̀la wá bó ṣe máa kẹ́rù ẹ̀kú jáde nílé, ọmọ yìí ò wà ní tẹ̀lé.
Já fọ̀túnla kùn ọgbọ́n mi, jẹ́ òdì lọ́túnla, jẹ́ kémi ó ṣèwádìí. Ṣé bí o ti sọ fún mi nísìn, o ti fa ọ̀rọ̀ lé lọ, ehe, ìfara rẹ balẹ̀.
Ẹ wo bàbá, èmi ò lémi ò kúrò nínú ilé yín o, àmọ́ tí n bá ń lọ, àti èmi àtọmọ mi lájọ ń lọ.
Mẹ́ta lẹ́ ò tó bẹ́ẹ̀, wọn bí ẹ dá.
Ẹ wo màmá, òkú ọ̀run gan lè ní kí má mọ̀ mi lọ. Bí ọkọ bá rí iná, màá sọ̀kalẹ̀ nítorí ọmọ mi, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìwọ wàá gbádùn mi, wàá fi ọwọ́ kan ọmọ ìkìrí ẹ.
Ó dáa, ẹnu ìlàjọ wà yín.
Mo wá orí ẹ orí.
Aya Ìyàwó.
Ònú. Ṣẹ́ni tó dìde wájú wa tó lọ.
Ọmọbìnrin mọ̀ fi alẹ́ sórí ìjókòó.
Àní kò lẹ́kọ̀ọ́, ọmọkọ́mọ ní ọmọ játijàti.
Màámi.
Mo ń gbọ́ tiẹ̀, ọkọ.
Ẹ wo bí màámi. Ṣáwa náà kéré tó bẹ́ẹ̀ ni. Àmọ́ sùúrù la ní látàárọ̀. Bí bàbá ṣe ń tó yẹn, jẹ́ kí wọ́n máa tó lọ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ fún wọn dọ̀tún la. Ẹ wo bí àsìkò ọ̀rọ̀ tí ì dé o, àsìkò ọ̀rọ̀ ń bọ̀, kẹ́ ẹ ní sùúrù.
Yóò dáa fún ọmọdé yìí.
Màámi.
Ọmọ ayọ̀ la máa sun.
Àmín o.
Bó ti ń lọ yìí, gbọ́, má wàá mọ́tò gírígírí o, ọ̀rọ̀ máa lọ jẹ́jẹ́ nìyẹn, báwọn aṣọ ìdílé.
Màámi, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀, ẹ má bínú ṣẹ́gbọ́. Mo mọ̀ kí gbogbo bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ yẹn sí kò tí ì tẹ́ yín lọ́rùn. Gbogbo nǹkan tí arábìnrin yẹn dẹ̀ ń sọ ní bedroom, gbogbo ẹ̀ ni mo ń gbọ́. Bẹ́ẹ̀ ò ṣe dá lóhùn yẹn ni kẹ́ rọra dákẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá di ọ̀la, tó bá ń kẹ́rù ẹ̀, tó bá fẹ́ mú ọmọ, ẹ jẹ́ kó máa mú ọmọ ẹ lọ.
Láyé kò ní mú. Ìyẹn ni mi ní gbà fún rárá rárá. Mú ọmọ jáde nínú ilé bí lójú ẹ̀mí mi rárá.
Màámi, ẹ gbọ́ nǹkan tá à ń sọ fún yín, ẹ̀yin ṣáà ń bá wa sọ̀rọ̀, à ń gbọ́. Tó bá fẹ́ mú ọmọ ẹ, jẹ́ kó máa mú lọ. Ọmọ wà ní school, ṣáà lẹ máa máa mú lọ sí school, ẹ̀yin lẹ máa lọ máa mú wá láti school.
Kí ló dé? Màá mú lọ, màá tún lọ mú padà. Ara mi sì wà ní pé màá máa lọ, màá máa bọ̀.
Ìyá Gbénga, agbára yóò gbé mọ́. Ẹ ò lè ṣe wàhálà arú yẹn mọ́, àgbàlagbà ni yín. Ẹ wo, mi ò fẹ́ wàhálà fún yín ni mo ṣe ń sọ eléyìí o. Tó bá dọ̀là, tẹ́ bá lọ drag ọmọ mọ́ra yín lọ́wọ́, tó bá lọ fi di yín jọlẹ̀ ńkọ́?
Màá lè lẹ́pa. Èmi Àbẹ́mi kọ́.
Ìyá. Màámi.
Kò sí tó máa ṣe fún mi.
Màámi, lóòótọ́ ẹ lè jẹ̀ṣẹ́, àmọ́ ẹ tọ́jú ẹ̀ṣẹ̀ yín. Mo fẹ́ yìí máa rí yín. Ọlọ́run ò ní jẹ́ kí n fojú sunkún yín, ẹ̀yin náà ò ní fojú sunkún mi. Ẹ ní sùúrù. Lóòótọ́ ni pásítọ̀ sọ wípé kọ́mọ yìí wà lákàtà wa, bọ́lọ̀ ṣe fẹ́ nìyẹn. Àmọ́ òun fúnra rẹ̀ ó dẹ̀ ti yí ìpinnu Ọlọ́run padà. Kí la fẹ́ ṣe? Kò sóhun tá a fẹ́ ṣe. Èṣù ló ń lo òun, Ọlọ́run ló bá wa sọ̀rọ̀. Èṣù àtọlọ́run ọ̀dẹ̀ lè jọ papọ̀ sójú kan náà.
Ṣé ká wá fílẹ̀ kó máa mú lọ ni? Ọlọ́run má fi kú òjijì pọmọ yìí.
Ẹ má sọ yẹn, kò sóhun tó máa ṣọmọ ọlọ́mọ. Ṣe ti gbọ́? Kò sóhun tó máa ṣe. Ibikíbi tó bá mú ọmọ yẹn lọ, màámi, máa gbìyànjú láti máa yọjú síbẹ̀. Ó kéré ju ọjọ́ méjì mẹ́ta, máa máa yọjú síbẹ̀. Gbogbo nǹkan tí bá dẹ̀ bá bọ̀, máa sọ fún yín. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́ màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, jẹ́ kó máa bọ̀. Ẹ̀sìn mi dídì ọkọ̀. My mommy, màámi.
Lanre, adẹ̀jọ́ ń sọ̀rọ̀ nínú ilé, mo ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe rí fún ẹ. Ó dẹ̀ fi mílẹ̀ síbẹ̀ yẹn, ó wá sùn síbí báyìí. Ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí. Lanre.
Wà wá, arábìnrin, kí ni ìtumọ̀ ògbélé báyìí sìn? Ó dẹ̀ jẹ́ nísìmí. Mo fi yàrá lẹ̀ fún ẹ, mo ní kí wọ́n á sún orí sọ́fà mi báyìí. Ọ̀rọ̀ wo ló ń sọ? Ọ̀rọ̀ òun wo ló ń sọ? Ah, ẹ dẹ̀ ti sọ mí di mùmú kalẹ̀ tán, múgù, gbogbo nǹkan tó bá wù kẹ́ pè mí. Níbo ló ti ń gbọ́rú eléyìí tó ṣe yìí? Ah, mo ti wo oríṣiríṣi program ni o, lábẹ́ ọ̀run ni o, ní nǹkan bẹ́ẹ̀ ni o, mi ò rí eléyìí rí. Ah, kí tẹ̀ ní gbogbo eléyìí gan? Ṣé ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ báyìí kí kọ́tẹ̀ bá mi gbọ́, ká ẹ bá mi gbọ́? Ṣẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ pé ó da ìyàwó mi o, ọkọ àná ẹ o tó ṣaláìsí o, lọ́sùkú ń bẹ̀ lọ́ba wọn dárò. Wádé tó wá dé lẹ́yìn àǹtẹ̀ oyún, irú rọ́bìṣì wo ni ẹ? Wọ́n tẹ̀sí oyún sí ẹ ní àbọ̀ post ẹ̀ sí ẹ, irú rọ́bìṣì wo ni ẹ? Ah, ẹ dẹ̀ máa forí ṣíṣì lọ́yọ̀ nítorí mo dẹ̀ ti gentle.
Lanre, nígbà tí mi kì í ṣọmọdé, mi ì ṣọmọdé, mo mọ̀ pé wọ́n ni mo lóyún fún. Lóòótọ́ ni pé mo ṣe period kí n tó kúrò nílé, àmọ́ dókítà fún ara ẹ̀ confirm ẹ̀ pé possible kíyàn máa ṣe period kíyàn dẹ̀ lóyún.
Ó yẹ kó pa dókítà yẹn ni, màá dẹ̀ ṣekú pa, ó dẹ̀ ti kú báyìí bí ṣe ń sọ̀rọ̀ yìí. Àìrú pàlàpàlà ò ní ẹ, irú dókítà wò ni wọn níbo ló ti ka mẹ́sìn tiẹ̀ pé èèyàn kan ṣe nǹkan oṣù ó tún lóyún. Ó yẹ kó withdraw certificate ẹ ní medical board adẹ́gbẹ́lẹ̀.
Èṣù rèé o.
Ẹyẹ ìṣùbẹ̀ náà rèé, ẹyẹ ìṣùbẹ̀ ní yes, ìwọ gangan lè ṣùbẹ̀.
Ọkọ mi, má jẹ́ kí èṣù dá sífẹ̀ẹ́ tó wà láàrin mi àti.
Ooo, fi mọ lórí máìkì máìkì ọ̀yọ́ lẹ́nu ẹ, kí ni gbogbo ìfẹ́ ìṣìwò nìyẹn? Ah.
Lanre, má ṣe rẹ léṣe. Ó dé jọ tó ká rọra sọ̀rọ̀ ẹni tùbí inú bí ká yanjú ẹ̀.
Ká yanjú ẹ̀ báwo? Èmi ti yanjú ẹ̀. Tẹ́tí kò gbọ́. Sórí mo yọ̀ǹda yàrá fún ẹ, gbogbo tó bá wọn ẹ̀ kò yí sí, èmi á sún ní sọ́fà yìí torí ilẹ̀ ti ṣú. Náà tó bá ti wá di àárọ̀, bóyá bọ́ ti ń pè irun báyìí, ara dọ́gbọ́n sí, sneak out, kó má bá tiẹ̀ lọ. Lọ sọ́dọ̀ ọkọ tó ṣaláìsí tẹ̀tí kóyún wá, bó dẹ̀ ṣọ̀dọ̀ dókítà ni bẹ́ẹ̀ ṣe rí oyún yín, padà síbẹ̀. Ìdáwọ̀ ẹ̀ kò lọ, kò tiẹ̀ kàn mí, ṣáàjẹ́ kí mi wà. Lọ́sùn. Ó dà.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi, àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ìyá tí ẹ̀ kọ́ sún kúrò lọ́nà fún mi.
Ha! Ó tán.
Láàrin.
Mọ́mí.
Jọ ọkọ mi, ṣé bí mo ṣàlàyé fún ẹ, mo ní tí Ṣadé bá ṣe ẹ, mo ní àbúrò ẹ ní lóòótọ́ ẹ lè jọkọ àtìyàwó, àbúrò ẹ ní, mo ní kò máa fẹjọ́ ẹ̀sùn mi, ó wá ń lé ọmọ mi síta lóru ọ̀gànjọ́ lánàá tó dẹ̀ mọ̀ pọ́mọdé yìí ojúkan ẹ̀pà ojúkan èrè ni.
Ẹ ó ti wá bẹ́ẹ̀, ó ti wá bẹ́ẹ̀ nìyẹn. Ṣé ó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ṣá?
Ó sọ fún mi pé òun lóyún, ṣó lè purọ́ ni?
Bó ṣe sọ fún mi náà nìyẹn. Ṣé ó sọ débi pé òun ní oyún nígbà tóun ṣe nǹkan oṣù nígbà tó wà ní ọ̀dọ̀ mi, pé mo dẹ̀ ní mi ò mọ̀ pa ẹ̀? Ṣé ó ti sọ, ṣé bó ṣe sọ náà nìyẹn ṣá? Èmi ò dẹ̀ wá gbọ́ bí tí obìnrin ti ń ṣe nǹkan oṣù tó tún lóyún rí. Mi ò gbọ́ rí, wọn ò sọ nínú ìran mi rí, mi ò dẹ̀ ká ní ìwé kankan rí. Ìyẹn bẹ́ẹ̀. Now mo tún wá jókòó, mo wá wò pé ah, ṣé mò ń sanwó mugu ni? Ah, ṣé èmi náà mo jẹ́ tutù bẹ́ẹ̀ ni? Torí ẹ mọ̀ mi pé mi ò ń ṣe oníjọ̀gbẹ̀yàn, jẹ́jẹ́ mi mò ń lọ. Mo wá wo gbogbo ẹ̀, mo ní ah, kí làwọn pípì fi mí pè náà? Nígbà kan ẹ wọ́n mú ọmọ kan, wọ́n á mú ọmọ, wọ́n á ṣe òun làbí gbẹ̀yìn yín o, ní tiẹ̀ kẹ́kẹ́kẹ́, èmi náà wá ń wò. Àti yàrá ẹ ní ẹ tún gùn mi, ẹ bẹ̀ sí bẹ̀ mí gbà yẹn náà ni òun ló lọ́mọ.
Láre, ṣé bí a ti sọ̀rọ̀ tọlọ́mọ kọjá, lóòótọ́ ló purọ́ fún ẹ wípé àbígbẹ̀yìn mi ni. Mo dẹ̀ bá wí lójú ẹ̀ báyìí pé kí ló mú sọ bẹ́ẹ̀, òun ló bímọ, ojú òun ló bímọ, kí ni wàhálà nù yẹn? A dẹ̀ ti bẹ́ẹ̀, ó ti lóò gbọ́, má padà sí yẹn mọ́.
Òótọ́ mo gbà yẹn, ẹ bẹ̀ mí, mo gbọ́. Ọ̀rọ̀ ló tún débi ọ̀rọ̀ now, ó tún dìgbà òpó dé, mo tún gbà ó yà lọ ṣòpó.
Ṣé bó fọwọ́ sí pé kò lọ ṣùpó?
Mọ́ mi lè lọ ṣòpó tó wá dé tó wá gbóyún dé, ṣé mo ní kó lọ lóyún wálé ni?
Ìyé Láńre, dúró, ṣé bàbá ọmọ ẹ̀ tó lọ bá wọn kẹ́dùn níbẹ̀, ṣé òun ló tún jí tó fún lóyún ni? Ṣé bí ilé ẹ̀ ló ti jáde lọ?
Ẹ wò wọ́n mi ṣe rí bẹ́ẹ̀ ṣe ń fún mi ní ọ̀hún èsì yẹn gan, ó ń jẹ́ kí ẹ̀jẹ̀ mi máa rò. Ẹ̀jẹ̀ òkè tí máa jẹ́ ọmọ bíbí inú tiyín tí mo sáré wá tí mo sá di yín pé mọ́mí o, ẹ̀ tí màá fẹ́ báyìí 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 màá ló ń ṣẹlẹ̀ o, kí lẹ̀ máa ṣe sí i? Ṣé bẹ́ẹ̀ ṣe máa sọ fún mi pé ṣé èèyàn kan ló kú ló lóyún ni?
Ẹ Lánre, ìwọ ló lóyún.
Shut up! Ah! Kí ló tó sọ̀rọ̀ sọ̀rọ̀ wa?
Ṣé bọ́ọ̀rọ̀ ẹ̀ là ń sọ?
Kí ló tí mò ń bá yín sọ̀rọ̀ tó ń dá sí? Ẹni kó má dá sí.
Mo ní ọ̀rọ̀ ẹ̀ là ń sọ, ó lẹ́tọ̀ọ́ àti sọ sí i.
Kò lẹ́nu ọ̀rọ̀ bíbá ẹ̀. Àgbàlagbà Méjì sọ̀rọ̀, ó dẹ̀ ń dá sí i. Ok, kí lẹ fẹ́ kí n ṣe ni mo fẹ́ mo kí lẹ fẹ́ kí n ṣe báyìí báyìí báyìí?
Ìwọ ló lóyún.
Èmi kọ́ mo lóyún. Ẹ má tẹ gbogbo bẹ̀yẹ tẹ bá rí ẹ tó lóyún tán, mo sì lè wá rò lẹ́tà kí n fẹ́ padà wọ́n lóyún ọ̀nà lóyún dé. Ọlọ́run má jẹ́ ẹ wò ṣé o ti tọ́ mọ́ mi.
Láre.
Mo ń lọ nìyẹn.
Mo fẹ́ kọyún sínú ilé.
Mo dágbére nìyẹn. Mo
Ó máa kọyún sínú ilé yìí, Láre.
Ẹ wò ó dẹ̀.
Láre, ó máa kọyún sínú ilé yìí.
Ṣé mi ò ń fọwọ́ bí?
Láre.
Láre.
Ẹgbẹ́ ló ń Ṣadé.
Mo tẹ́ po.
Dódódó ò ní tẹ̀. Ta ni ẹbí ẹ̀ tó mọ̀? Ta lè lọ bá ná?
Èèyàn kúkú ń wá Láńre wálé.
Ṣadé, kí ló wí? Ah, ìwọ ọmọdé yóò máa jọ mí. Ó jọ mí rárá, burú ni ẹni. Ó burú ọ. Báwo ló ṣe máa fẹ́ ọkọ tó ní mẹbí tó ní máa rẹ̀ tó lè gbé ara lẹ̀ fún lójoojúmọ́?
Màámi, kí lẹ bí ní ṣe pẹ̀lú ilé ẹ? Nígbà tèmi náà tí kátàgbà pé làákàyè mi ò sọ pé mi ẹ bí ẹ kọ̀ọ̀kan wá sẹ́yìn náà ẹ bèrè ẹbí ẹ lọ́wọ́ mi rí ni.
Torí mi bèrè ẹbí lọ́wọ́ ẹ̀, wò dé lè sọ fún mi pé tí mo fẹ́ yìí kò nẹ̀bí rárá, ò lè ṣàlàyé ẹ̀, ọkọ mi ò lọ́bẹ̀ ẹ́. Kí la ṣe fẹ́ ṣe báyìí nísìn?
Lẹ́yìn kẹ́ tẹ̀lé mi lọ síbẹ̀ kájọ lọ bẹ̀, a máa lọ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa jẹ, èmi máa lọ bá Láńre, máa jẹ́ kọ́mọ kan wá rí mi fi kó fojú ọlọ́run kó máa fi gbolẹ̀ fún mi. Ọlọ́run ò ní jẹ́ bẹ́ẹ̀ mo sọ fún Wàá bímọ fúnra ẹni, wàá bí ọmọ fún ara ẹ.
ẹ. Ṣé máa fẹ́ jọ máa lọ rè?
Ọmọ mélòó ló bí? Ṣe bá ọmọ kan ṣoṣo ló ní? Wàá bí fúnra ẹni.
Má.
Lọ sọ fún yàrá mi pé o ti gbóúnjẹ kalẹ̀ kó a jẹun.
Mọ́mì, mọ́mì, ẹ wá wo mọ́mì dání, wọ́n ń dinú o.
Kí ló ṣe?
Mi mọ, ẹ wá wò wọ́n.
Kí ló ṣe ọmọ mi?
Mi mọ, ẹ wá wo mọ́mì dání.
Kí ló ṣe? Ẹ gbà mí o, ẹ gbà mí o, orí mi o, orí mi o, Kẹ́mi, Kẹ́mi, kí ló gbé? Ah, mo gbé, mo gbé o, má ṣubú o, má ṣubú o, bàbá Ṣadé, mo dáhùn, bàbá Ṣadé máa àbọ̀ máa bọ̀, gbà mí, ọmọ ìtọ́kọ́ bá mi o, ọmọ ìtọ́kọ́ bá mi o.
Kò sí problem ma, wọ́n wà òkè, àmọ́ tó bá ti jí wọ́n máa gba omi kan sí i.
Mo ti gbọ́, ẹ ṣé. Ṣadé, Ṣadé, ọkọ mi, Ṣadé, lajú, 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 lajú. Ṣadé, kí ni nǹkan tí mo ṣe fún ọ tó ń lọ gbóògùn jẹ́ nítorí pé o lóyún? Ṣé tí àwọn bá tiẹ̀ lóyún tí ò bá rí èèyàn gbà, ṣé wọn ní kó parẹ́ ìdànù ni? Ẹni tó lóun ò gbóyún, wàá dẹ̀ mọ oyún, wàá bí fún rẹ àbí kó bí fún mi. Mi kúkú lẹ́mi ò gbóyún. Pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ kì í ṣọ̀rọ̀ bí báyìí, ọ̀rọ̀ wa délé.
Mọ́mì.
Dókítà, Ṣadé ti lajú.
That's nice. Kò sí wàhálà mọ́, ara ẹ ti wà òkè báyìí nísìnyí, ṣó ti yé yín? Dúpẹ́ fọlọ́. Ṣé ẹ rí nǹkan kan lẹ́kọ̀ọ́ máa ṣe fún mi? Tẹ bá ti kúrò mi báyìí, máa bá mi lọ́fíìsì. Ó ní àwọn oògùn kan tí máa kọ fún yín, tẹ máa lọ rà wá, torí ó gbọ́dọ̀ lò lálẹ́ kó tó sùn. Ṣó ti yé yín?
Ẹ jọ̀ọ́ náà dókítà, ṣé nǹkan tó gbé jẹ yìí, ṣé kò ní effect kankan nínú ẹ̀?
Ah, to God be the glory. Bó ṣe wà yẹn gan, oyún inú yẹn ò bàjẹ́ o. Ṣó ti yé yín? So that's why mo sọ pé tẹ bá ti ń lọ, kẹ bá bá mi lọ́fíìsì. Tó bá ti lo oògùn yẹn, gbogbo nǹkan tó ń ṣe ó máa wálẹ̀ pátápátá lórúkọ Ọlọ́run.
Kèmí ti gbọ́, ẹ ṣé, mo dúpẹ́.
So madam, ẹ pẹ̀lẹ́, ṣẹgbọ́n ẹni ní ìsìn kẹ́ tó lọ, kẹ́ rí mi lọ́fíìsì.
Ó dà mà.
Yes ma.
Ó dà.
Yes.
Bá mi ṣe kò ń ṣe nǹkan tó le. Ẹni tí mò ń sọ rèé, ṣé ọmọ ọ̀rẹ́ mi Kúnlé? Ẹni tí máa ń pè sísí mi tó yàwó mi fi ṣe bí àbúrò ládùúgbò. Òun ni. Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀? Mo fẹ́ pe ìyàwó mi ni, àmọ́ ohun ẹni mo need kí wọ́n bá mi bá sọ̀rọ̀.
Ẹ̀yin ò fẹ́ bá wọn sọ̀rọ̀ ni?
Máa bá sọ̀rọ̀, òun náà mo fẹ́ bá sọ̀rọ̀ yìí, but wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Ohun tí ẹ mo fẹ́ fi ṣí ọ̀rọ̀ sísọ ń bẹ̀ ni.
Hello, má gbàgbé láti hide number.
Of course, àmọ́ hide tẹ́lẹ̀.
Ọmọ ẹni yìí, ọmọ mélòó ló bí?
Ṣé nǹkan tí mò ń sọ pa àdúgbò wa ni ẹ̀ service akọ́ máa ṣe ra mi. Ó ti rán, ó ti rán.
Serious. Hello, wait on the line.
Rónkẹ́ ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá àǹtí Sadé sọ̀rọ̀ ni.
Ẹ ló dìá. Ẹ Lárí, mùsùlùmí Ṣadé, jọ̀ tó yọ lọ́n gbọ́ tèmi. Mo mọ̀ pé mo ti overreact.
Ẹ̀jẹ̀ fún ẹ kúrò.
Mùsùlùmí.
Alẹ́ ìgbàgbọ́ kúrò.
Kí ló dé? Hello.
Ó dáa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ò ní kú.
Láre.
Màá.
Ìgbà wo tún lórí fóònù yìí? Ṣé bóbìnrin ló bá mi sọ̀rọ̀ ń sìn?
Mà bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀yìn lẹ́yìn ọmọ mi o. Má kò tí ẹ bá tẹ̀mí má bàyè mi jẹ́ o. Ẹ̀bẹ̀ ọ̀ràn kò sí ẹ̀bẹ̀ tó ràn rárá. Máa lọ́ọ̀lù ẹ̀kọ́ ọmọ mi náà máa lọ́ọ̀lù ẹ̀mí. Ó dàbọ̀. Lórí burúkú olòṣì pẹ̀lú ọkọ mi.
Sísìn, jọ ìwọ máa lọ, máa yọjú sí ẹ létà, ó ṣe. Ó ṣe gan, mo dúpẹ́. Ìyá ìyàwó mi, tó bá gbọ́ àwọn èdè kéde tí ìyá yẹn pè sí, tó bá rí ohun tó fi mí wé, wọn ò fẹ́ rí mi, wọn ah no. Ọ̀gá o. Náà Kúnlé, kí la máa ṣe?
Kí la fẹ́ ṣe? A máa bẹ̀bẹ̀ ni. Àti họ́bù, a máa bẹ̀bẹ̀ ni.
Ẹ̀bẹ̀ tí mo ti wà lórí ẹ̀, àwọn tí ẹ fẹ́, àní wọn ò fẹ́ gbóhùn mi rárá, wọn ò fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ yẹn kọ́, a máa lọ wá àwọn àgbàlagbà tó bí gbolé nínú wọn. Ìyẹn la máa kó lọ láti lọ bòǹbáàdì wọn mọ́lé. Tó bá rà àwọn èèyàn máa foríjì wá ni.
Irú àwọn àgbà tó dẹ mí sí tí mo lọ yẹ̀yẹ́ ara mi bẹ̀ tí mo fi wọ́n lulẹ̀. Báwo ni fẹ́ kọjú sí irú àwọn àgbà kan mọ́?
Gbàgbé èèyàn máa quote me after àtọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tó ti sọ fún mi, èmi náà lọ sí gbòòrò, mo ti find out pé àwa la jẹ̀bi, kò dẹ̀ sí nǹkan míì tá a máa ṣe, ẹ̀bẹ̀ la máa bẹ̀.
Ẹ wo bá ti kọ́kọ́ ṣe ìwádìí tiẹ̀ náà kó tó máa tì mí sí ojú ogun. Mo àwọn ajagun dé tán sìn wo bí tí mo bára mi.
Àṣé kò séèyàn tó máa gbóró ọ̀rọ̀ yẹn náà, bó ṣe yẹ kí n respond náà nìyẹn náà.
Ẹ̀bẹ̀ wo ló tún fẹ́ bẹ̀? Ìwọ náà ni o sọ lọ́jọ́ àná bíbá yìí pé àwọn àgbà kan pé kíní kan ranu kan náà sọ kíní kan búṣì tó bẹ̀rẹ̀ sí ń pèdè bíbá yìí.
Ọ̀rọ̀ ẹ ti sú mi, farabalẹ̀, gbogbo gìràgìrà Fáráò pẹ̀lú gbéraga ó gbé mi lọ ni o.
Mo má sọ̀rọ̀ báìbù, gbogbo Fáráò ní báìbù yẹn jọjọjọ lọ́wọ́ náà Kúnlé. Ó tì mí sí nǹkan tán, o tún sọ yìí tún lọ kí ni gbọ́dọ̀.
Ẹ̀bẹ̀ la máa bẹ̀, á ti jẹ̀bi eléyìí, ẹ̀bẹ̀ la máa bẹ̀.
Ẹ kálẹ́ o. Okay.
Ẹ ǹlẹ́ ń bẹ́ o. Ẹ ká ajalẹ̀ ń bí o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ilé ọmọ mi.
Ẹ kálẹ́.
Ṣé dáadáa ni? Pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, àwọn màmá ń kọ́ àbá wọn nílé?
Àwọn màmá wo?
Ẹ̀yin màmá.
Dami, màmá Dami àgbà.
Ok, màmá Dami, ara mọ́mí Dami ò yá.
Kí ló ṣe?
Ara wọn ò yá, àti ibi ijọ́ 3 lọ ti sí kán ti gbé wọn lọ sí hospital.
Ọlọ́run o. Ìgbà wo ló ti bẹ̀rẹ̀?
Ó ti tójọ́ 3.
Hospital wo?
Hospital tó wá gbé wọn lọ ní ìlú sọ.
Ẹ ò mọ̀ bẹ̀.
Mi ò mọ̀ bẹ̀ rárá.
Àwa ṣe nǹkan ní àdúgbò ń bí báyìí ni. Lọmọ mi wá ń sọ wípé ilé wọn ò jìnnà síbi tá a wá yìí.
Mo wá ń wò pé kò ní dáa ká kọjá lójúde ọba ká má kọba. Òun ni mo fi wá síbí. Jọ ọmọ mi, tí wọ́n bá dé, bá wa sọ fún wọn pé a wá síbí o, ṣó ti gbọ́?
Ẹ wo bí. Ẹ sọ fún wọn wípé tí n bá ń lọ síbi iṣẹ́ lọ́la, máa ya ọ̀dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jíṣẹ́ fún wọn, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ó dàárọ̀ o.
Ó dàárọ̀ náà.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ó dàárọ̀ sà. Tá a bá wá bí ọ̀tẹ̀, tá a wá bá yí ọ̀tọ̀.
Ẹ bàbá yẹn ṣe rú ẹ. Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni mo wá sọ́dọ̀ yín. Ọ̀rẹ́ mi yìí àjọṣe kékeré ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ṣe wá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìyàwó ilé ẹ̀, ó ti bímọ síta kó tó fẹ́ra wọn. Ǹjẹ́ ń gbádùn ọ̀rọ̀ mi báyìí?
Wọn àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Now, ṣe rí ẹni tó wá bímọ yẹn fún ẹni ẹ̀ wá ṣaláìsí. Àwọn mọ̀lẹ́bí ọkọ àná tó ṣaláìsí, wọ́n á ní pé ìyàwó ọ̀rẹ́ mi yìí o, ó máa wá lé o.
Ó máa ṣopó. Ṣopó.
Ẹ wo bàbá yín ṣe bẹ́ẹ̀ ṣe, ó máa wá ṣopó, ó máa wá lé opó àbí whatever. Mo ti máa ń gbọ́ wọ́n ń ṣopó, wọ́n ń ṣupó, wọ́n nǹkan kan bí opó yìí kò ń yé mi, mo kàn ń gbọ́ ni. Kí ni ẹ wá fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin ìyàwó ọ̀rẹ́ mi àti ọkọ ẹ̀yẹn tó jẹ́ ọ̀rẹ́ mi? Mo á ní pé kọ́rẹ́ mi kó farabalẹ̀, kó jẹ́ kí n lọ rí bàbá kan tí area father mi ayé ń ṣerú ẹ̀, pé kò sí nǹkan tẹ́ ẹ mọ̀, pé kó tiẹ̀ jẹ́ kí n tẹ̀ kàn wá gbé wá sọ́dọ̀ yẹn náà, nǹkan tẹ́yìn bá sọ màá lọ sọ fún wọn, àbí kí n tiẹ̀ mú wọn wá bí gan. Tó òun nìyẹn bàbá, mo mọ̀ pé máa bá wa yanjú ẹ̀.
Ọlárẹ̀wájú.
Bàbá.
Ẹni bá má dàṣọ bó nìyàn, èèyàn ìpurọ́ òun. Èèṣùrù mìíràn yẹ kẹ́tù wa máa purọ́ òun. Ẹ o, pé gbọ́dọ̀ purọ́ mi. Sórí ìwé ìwọ rèé o, aya rẹ̀ rèé o. Ọkọ aya rẹ̀ èkú tí òun fẹ́ òun rí ẹs kọ̀rọ̀dọ̀ yìí.
Bàbá, òótọ́ ni, èmi ni mi ò kàn lè túra mi sí òwò bẹ́ẹ̀, mi ò mọ nǹkan tí máa bá ń bẹ̀.
Ọ̀rẹ́ yé mi, ọ̀rẹ́ yé mi, ọ̀rẹ́ yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi ò mọ bí ṣe máa wá kí n kàn déédéé gbé ọ̀rọ̀ tó ń jó mi lára kí n kàn túra mi síta bẹ́ẹ̀ yẹn òun ni. Mo mọ ọwọ́ tẹ fi mú mi, àmọ́ ẹ jọ̀ọ́, èmi ni.
Ẹ̀yin Lánrè, sórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kọkùnrin bá jẹ́ fìrìgbọ̀n bíi tirẹ̀ yìí, kí èyí tẹ́lẹ̀ kó bá jẹ́ half inches, ká pàdé nọ́dọ̀ obìnrin kan ṣáà máa lu ẹ̀ nípa o. Àwa kẹ̀rẹ̀ máa kóbìnrin méjì mẹ́ta ká máa kóró bẹ́ẹ̀dì kan ṣo. Kan bá sọ bá ṣe máa lé ẹ jáde, kan tún máa máa bẹ̀. Aya rẹ̀ ń lọ ṣopó lásán, rò ti kẹ́mi rókè kó fẹ́ pa rẹ̀ dànù.
Ẹ bàbá, ẹjọ́ mi kọ́ ẹ, nígbà tí èmi náà ohun díẹ̀ tí mo mọ̀ nípa ẹ̀ tí mo gbọ́ pé tíyàwó mi bá lọ bẹ́ẹ̀, ìyàwó kékeré, ó sì kéré, pé á lò bí oṣù mẹ́ta mẹ́rin, bàbá, nígbà tí máa yọ̀ǹda ẹ̀, ṣé mi ò ní ọtí ká àbámọ̀ bẹnu pé bàbá má jẹ́ ò lọ o.
Àǹfààní wà ní kéèyàn lọ ṣopó o.
Ẹ àǹfààní.
Sórí ọkọ tí obìnrin bá kọ́ fẹ́ náà rò kùtù rẹ̀ kó bá jẹ́ olórùka àbí ṣan sóyìgì wọn. Kọ́kọ́ ìké bá tọ́jọ́ kó bá kú. Káyà ẹ̀kọ́ báyìí wà ní àkàkà rẹ̀, ṣó ń gbọ́dọ̀ lọ ṣe òpó níbẹ̀? Torí kẹ́ bá ṣe òpó kò bá dé ọjọ́ iwájú kan, aṣọ ọ̀fọ̀n tẹ́ bá bọ́ ṣọ àkúfà ní kiri yẹn o. Kò ń fẹ́ lómi ẹ̀ báyìí bó ṣe ń fẹ́ ló máa kú.
Àkúfà.
Wọ́n wà rí mọ́ òun èmi ṣẹlẹ̀. Àìdá kan sọ fún sóbì rẹ̀ tó ń jábọ́ lẹ́yìn iye rẹ̀, èyí ṣe kí ọkọ kó kú mọ́. Ó máa ń fà á o. Sọ̀rọ̀ mi yẹ. Sórí kò bá lè lọ ṣe opó yẹn, kò bá má fi dé, torí ń wè ní ọjọ́ iwájú, kò ń débè tó ń dúró, kò tún gùn lọ. Ire wà níbẹ̀, wọn kan ṣókùnkùn tí ó ń jẹ́ fọwọ́ fara ìwé rí,
Fún wa wáyé lọ́jọ́ iwájú àwa jásáyọ̀ rẹ̀. Sọ̀rọ̀ mi ń yẹ nísìn, ṣáà máa rìlíìsì ọmọbìnrin yẹn kó máa lọ ṣòpó yẹn. Sórí tí Rome sọ pé bá kó bá lọ, omi máa tẹ̀yìn ẹ̀hẹ́ tó ń yẹ náà yẹn kò dẹ́rùn àmà ṣe sí yẹn. Torí wọn àgbàlagbà fi mi jẹ́kọ̀ọ́ ó wà lábẹ́ ìwé àfi kó o ṣọwọ́ kùdùrú báyìí kó o fún rápò yìí ni.
Bàbá ẹ yá.
Wàá san.
Bẹ́ẹ̀ ni.
Máa ṣe kinní kan rẹ, tẹ̀sán wọn máa ń pè.
Ẹlẹ́ṣọ̀.
Àfin ni aláta tẹ̀sọ̀.
Ọ tẹ̀sọ̀.
Ẹ tẹ̀sọ̀ káàbá parí iṣẹ́ ìtàn ṣó máa nà án lẹ̀ ráyà rẹ̀, àyà rẹ̀ gbọ́dọ̀ mọ̀ kó bá lè dá kọjá báyìí kó lọ wà sáré ká kó ń lẹ̀.
Bàbá mágùn nìyẹn, mo mọ̀ ẹ. Ẹ o bàbá yẹn ṣerú ẹ, mo gbọ́ ẹ mágùn, mo mọ̀ ẹ.
Ẹ wàá ṣe mágùn ẹ yẹ sórí káànà lẹ̀ kó bá ti dá kọjá ẹ sọkùnrin ìbá tí fẹ́fẹ́ bá ní ń papọ̀ bí gàsúngàsún sagaram sagaram ṣí kìnìún rẹ̀ tó máa dòrò kódò wáyé kò bá ti dòrò kódò wáyé kéèdìde tó máa lè jáde gbẹ̀ngbẹ̀ tó ń jẹ́ tirẹ̀ àbí ìròyìn fẹ́ rí ẹ ẹ lè kú.
Ẹ ó dáńgbà náà, ẹ fún mi ní tẹ̀sán náà gbà.
Ọ̀fẹ́ ni wẹ́ẹ̀rì bó ṣe sọ fún ẹ fún mi ní tẹ̀sán dẹ ewu ẹ ń bọ̀ nù gbó kí n lọ́ọ́ mi jáwé tútù kí n jáwé kí n ẹ ṣì wàhálà mi ṣe sí mi wẹ́ẹ̀rì tẹ́nu ọkàn bá kò mí.
Ẹ bá mi dọ́gbọ́n sí bàbá. Bàbá, mo gbọ́dọ̀ ìyàwó mi ó sì kéré bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ fẹ́ kan.
Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́.
Èṣù rẹ̀ dá bóyá.
Ọ̀gá o. Àbí èèyàn ti wá dòrí àtúnkú báyìí, ọbẹ̀ di àtúnṣe. Ní Ṣadé tí mo fẹ́ ti gbogbo wèrè fún kí n fàyè sùn pátápátá. Láwa ká mi lọ́wọ́ kò fún báyìí. Mo máa jà o. Ẹ àwọn èèyàn rí sọ náà. Ohun tí mo mọ̀ ó ti yé mi báyìí. Pé èèyàn lè máa ṣe nǹkan oṣù kó tó ní oyún. Èmi ò mọ̀ tẹ́lẹ̀, èmi ò gbọ́ rí ni èèyàn ṣẹ́ bí mi. But ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀ yìí wà ní wàhálà báyìí. Mo gbìyànjú ara mi, wọn ò gbà mí wọlé. Wọ́n fojú ẹni tí ò lẹ́bi tí ò lára wò mí. Nígbà tí màá máa yọ fandafanda wọlé wọn jáde, wọn ò ríyàn pẹ̀lú mi rí. Lọ́tẹ̀ yìí o, pẹ̀lú gbogbo tí mo ti fojú Ṣadé rí, kọ́n tó gbọ́ àlàyé ẹnu mi rárá, wọn láfi rí mọ̀lẹ́bí mi kan lórí ìkàlẹ̀. Can you imagine it? Ẹ̀wọ́n tó fi ń wò mí. Ọ̀rẹ́ ti wá di ọmọdé tó pa ikú tó dàjẹ́, ó pa ẹyẹ ó dàjẹ́, ó wá pa ọ̀rọ̀ gidi bàbá yìí. Màdàbúlé mi ò lè, èmi kò lè dàjẹ́ báyìí. Màá dé abúlé. Mi ò ní ìyá fáìn àti gbà, àmọ́ mo ní bàbá. Bàbá mi bá mi dá sọ̀rọ̀ yìí. He has to step in. Àbí ọmọ àlè ni ó máa rínú tí ò ní bí náà. Wọ́n ti bẹ̀, mo ti gbọ́, àwọn ẹ̀dẹ̀ jẹ́ ká yanjú ẹ̀. Bàbá wa, my father will come in. Èmi ò lè ṣe júra mi lọ. Ṣadé, ìwọ náà, ìwọ ṣáà mo bá sọ̀rọ̀.
Mo ní pé kó máa lọ, máa lọ.
Mo rò pé ó ṣe ń bínú ni, àmọ́ má bínú, ṣá foríjì mi. Èmi náà bínú gbà kan ni, wọ́n ti pè mí jókòó, wọ́n bá mi sọ̀rọ̀. Mo lè ti gbọ́ sí wọn lẹ́nu, mo lè ti gbà, mo débi tó ń sì tún lé mi.
Láńre, mi ò bínú, ṣáà fi mí sílẹ̀ kó ra máa lọ. Èmi náà ṣáà rè, mi ò ṣáà kú. Ó ṣé, mo dúpẹ́, máa lọ.
Ó ṣe ń bínú rẹ̀ lẹ́yìí o, ó ṣe ń bínú rẹ̀ o.
Àwọn kí ló dé?
Ah, dókítà, ẹ kú iṣẹ́.
Ẹ káàsán.
Ẹ wo dókítà, ẹ jọ̀ọ́, ẹ kò tọ́jú ẹ, èmi lọkọ ẹ bọ́ àti ìpàdé. Wọ́n á fẹ́ kẹ́ bá mi bẹ̀ torí Ọlọ́run, ẹni kó ṣáà gbàgbé ọ̀rọ̀ àná, kó foríjì mi.
Ẹ̀yin lọ́kọ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ga o. Ìyàwó yín dẹ̀ sùn sí ibà for good 2 weeks. A ò rí ojú yín rárá. Ẹ wá dé sí eléyìí lọ́kọ, ẹ tún wá ń bá ágì, ẹ tún wá ń bá pariwo. Ẹ tí ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ara ẹ̀ ẹ̀ṣẹ̀ ń yá bọ̀ ni.
Ṣe dókítà, nǹkan tó ṣẹlẹ̀ gan ni pé.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù. Mi ò fẹ́ ká sọ nǹkan kan níbí báyìí because bó ṣe wà yára ẹ̀ṣẹ̀ ń yá ni. Ẹ jẹ́ ká tẹ̀ sí Ọ́fíìsì mi lọ.
No, I think
No, ẹ máa bẹ ẹ tẹ̀ ọ́fíìsì mi lọ first. Ẹ chance. Ẹ tẹ̀lé mi. Mr. Lanre, àbí?
Lanre.
N tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. In fact, ẹ jẹ̀bi gan ni. Ìyàwó yín ti wà níbí báyìí láti bí ọ̀sẹ̀ 2. A rí ojú yín rárá rárá. Ẹ wá délé nísìn, ẹ bẹ̀rẹ̀ sí ní bá pariwo. Ó tún wá ń sọ̀rọ̀, ẹ tún bá argue. Ah, ó kù díẹ̀ káàtó. Ká tiẹ̀ wá gbà pé màmá ti jẹ́ kí n mọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Irú kan báyẹn wá ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí afíjú ọkùnrin bí mo ṣe ń wò yín yìí, mo expect pé ó yẹ kẹ́ dá ìyàwó yín lọ́wọ́ mú báyìí ni, kẹ́ mú wá sí hospital, kẹ́ ṣe àwọn àyẹ̀wò lóríṣiríṣi tí ó máa fi òtítọ́ hàn síta fún yín. Ẹ wá ṣèyẹn nìyẹn. Ọmọbìnrin wá ro oríṣiríṣi, ó wá lọ gbé oògùn jẹ. Gbígbé tó gbé oògùn yẹn jẹ, ká jẹ́ pé ó kú ńkọ́? Ṣé òkú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa bẹ̀ lọ hospital bí báyìí?
Ṣe rí, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kò tiẹ̀ yé mi rárá. Inú tó bí mi ńgbà náà ni mo fi hùwà. Àmọ́ gbà tí àwọn tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n gbé mi jókòó, tí wọ́n tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ náà, àwọn ibi tí ò yé mi ń bẹ̀, wọ́n là yé mi. Mo wá rí i pé lóòótọ́ mo jẹ̀bi. Òun ni mo ṣe dìde tí mo ní kí wọ́n á bẹ̀ náà. Mo dẹ̀ rọ̀ ẹ̀yin náà, dọ́kọ̀, kí ẹ bá mi bẹ̀ kó ṣàkọ̀dá dáríjì mi náà.
Ẹ níbẹ̀ ṣe wá sọ̀rọ̀ yẹn sìn, mo ti rí pé ọmọlúàbí ni yín. Nǹkan tá a máa ṣe ni pé a máa ní sùúrù kí mọ̀mísí dé. Tí mọ̀mísí bá dé, mọ̀mísí máa jókòó báyìí, ẹ̀yin á jókòó báyìí, then Madam Ṣadé náà á jókòó, à á lè tan ìmọ́lẹ̀ gidi sí ọ̀rọ̀ yìí. Because ọwọ́ mọ́mì ní gbogbo ẹ̀ tẹ̀ kù sí ń sìn.
Ó dà, mo ti gbọ́ yín, dọ́kítọ̀, ẹ ṣe náà.
So any nice day.
Ṣé mi ò tún lè yọjú sí i?
Ah, ẹ lè máa lọ, kò sí wàhálà, ẹ má worry. Bó bá ṣe máa jẹ́, máa jẹ́ kẹ́kẹ́ gbọ́. Ṣẹ gbọ́?
Ẹ ṣe gbọ́.
Yeah.
Ẹ ǹlẹ́ àná. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ ǹlẹ́.
Ẹ kú dìde.
Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ bínú sí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí pátápátá. Ọmọ yìí kò délé wá sọ pé òun lóbìn, á ń bèlè tà sí pé ìyàwó rẹ̀ tiẹ̀ wá lóyún. Wọ́n bá yẹ pé wá sọ bá àti ẹ̀ lówó lọ́wọ́, àwa náà ò gbọ́dọ̀ wọṣọ báyìí kan pé èèyàn ò rí èèyàn. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ pátápátá yìí, ẹ yááfì ẹ̀ fọ́lọ́run. Ẹ dákun.
Ẹ dìde, ẹ dìde. Ẹ ṣe rí àná wa, bí n ṣe rí yín yìí, inú mi ti dùn sí, ọkàn mi ti balẹ̀. Torí pé ṣe rí Láńre tẹ́ ń wò yìí, kò ń ṣe ẹran rírọ̀ o, ó burú. Ó tún máa ń hu àwọn ìwà kan nínú ilé yìí. Èèyàn máa lè mọ̀ pé Láńre léèyàn kan bó ṣe máa ń ṣe pẹ̀lú ìyàwó yìí. Ṣùgbọ́n nísìn nígbà tẹ́ ti yọjú yìí, inú mi ti dùn. Ẹ̀yin lẹ́yìn èmi máa fi ìyàwó fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ yín, yóò sì yí padà, yóò yí padà, yóò sì padà.
Sáàmì yẹn o.
Ẹ máa lẹ́ ẹ lẹ́ ìyá wa.
Ẹ lẹ́ mà, ẹ ra mà, ẹ lẹ́ mà.
Ọkọ mi, ọkọ mi, olówó orí mi, ilẹ̀ aya mi, ṣé dáadáa ni? Kí lára ẹ ti ṣe? N ò jíṣẹ́ pé mo wá bí mi. Ǹlẹ́, kí lára ti ṣe? Àdúpẹ́. Ojú ìgan ti hàn wípé ara ti gbádùn.
Ara ẹ̀ ti gbádùn.
Ẹ máa ṣeun ìyá wa, ẹ máa kú ìtọ́jú wa.
Ẹ ṣé mà.
Olúwa á tọ́jú ẹ̀yin náà.
Ẹ ṣé.
Ẹ ṣeun o.
Àwọn aráalé ńkọ́ mà?
Wọ́n wà lálàáfíà.
Ṣé kò sí nǹkan kan ṣá?
Ọlọ́run ò kúkú jẹ́. Ṣé mo dúpẹ́. Ilé ọkọ mi.
Kí ni kí n fún yín báyìí?
Ṣàlejò lèmi ni. Mi ń ṣàlejò. Ilé ìwé ẹ̀ ńkọ́? Ṣó ń lọ dáadáa? Pẹ̀lẹ́ ọkọ mi, máa fojú sí ìwé ẹ̀ ṣùgbọ́n. Ẹ ǹlẹ́ mà, ẹ ṣeun. Ẹ kú jókòó sá.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ ìyá. Ẹ dákun ìyá. Ó jọ ń pé ọmọ abúlé Ìdí Àgbọn ni.
Ìdí Àgbọn, Ìdí Àgbọn. Mi ò ń ṣọmọ Ìdí Àgbọn o. Àbàdí Àgbọn. Àbàdí Àgbọn tẹ́tí ẹ̀ wá dárúkọ yìí. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kí n rántí ìlú yẹn mọ́ láéláé mi. Torí pé kí ni n tó ṣẹlẹ̀ sí mi níbẹ̀, ìyá wa, òun ló ṣe ká mi lára nígbà tí bàbá ọmọdé yìí tó jáde láyé. Ṣé ẹ rọ́mọ tí mo bí le? Lánrewájú ló ń jẹ́. Ó wá jọ̀wọ́ ta mí ọmọ.
Wọ́n sì fẹ́ sọmọ ìléṣe. Lọ́mọ tó jẹ́ pé àgbo tí mo kì gbẹ̀yìn fún ọ, Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ 2 ní kó o gbé yọjú sí i. Àwọn àdìgbà wo tó ọ̀tí rí mi nísìn?
Bàbá, ó máa tóṣù 3.
Àwọn tóṣù 3.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹni yẹ kí ni ìwà jáde?
Bàbá, mo ò sí lé ni, mo ṣẹ̀ṣẹ̀ dé níbi ṣé dé náà ni mò ń bọ̀ yìí.
Ìrìn àjò ká ọ lára jọmọ tiẹ̀ lọ. Ọ̀dà ìwọ ló fẹ́ sọmọ yìí léṣe. Ọ ti sọmọ yìí dìdàkudà. Kí ni tó sọmọ yìí ti wọ́ láàájú ti tẹ́lẹ̀ lọ? Ọ fẹ́ ṣe ọmọ yìí léṣe. Ipá mi ọ̀ka mọ́ o. Ọ̀gbọ́n, ipá mi ti pin lórí rẹ̀.
Bàbá, ẹ jẹ́ ká pa yín ká. Kí ni màá ṣe ṣe ṣàánú mi?
Má jẹ́ kí n fẹ̀yìn ọwọ́ tọ̀ jẹ́ bí tọlọ́kun ayò tí ó ní ẹni èjì ẹ̀dá tọ̀kọ́ sí tí ó wàá sọwọ́ kúdúrú. Sórí kò sí tí mo lè ṣe sí i.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ má jẹ́ òkú. Ẹ jọ̀ọ́.
Àmọ́ ìrànlọ́wọ́ kan ṣoṣo tí mo lè ṣe fún ọ ni pé ọ gbé ọmọ yìí wá ẹnìkan lọ. Agbọ́mọlà mi oògùn gbogbo ara kìkì ewé wìnìwìnì. Àwọn wọn kọ́ èmi ní ewé ní ìjà tí wọ́n kọ́ mi légbò ní wà. Ọ̀gbọ́, bọ́ ọba ilé débẹ̀, tọ́ ọba ilé gbọ́mọ yìí débẹ̀ ló yẹ. Ọ dá lójú pé yọ gbádùn. Àmọ́ tọ́ ọba jáfara, ṣẹ̀gẹ̀dẹ̀ ọ̀sẹ̀ o, ṣẹ̀gẹ̀dẹ̀ ọ̀sẹ̀ o. Ọ lọ gáréèjì, ọ lọ rèé wọ ọkọ̀ abúlé ìdí àgbọn. Sórí ìdí àgbọn ni ọkọ̀ tó gbogbo ẹni bá ń lọ sí ìgbèríko, ìdí àgbọn wọn ń já wọn sí. Tọ́ ọ bá débẹ̀, ọ sọ pé abúlé kò jẹ́ yẹ ó fò lọ ń lọ lọ́dọ̀ bàbá Gbọmọlà. Ọkọ̀ ò débẹ̀ o, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ lè bọ́ ọ ṣe kọ́ ọ̀rọ̀ ọlọ́kadà tí ó gbé ọ lọ, àwọn ò gbowó. Àmọ́ bọ́ ọ bá rí ọdọwọ́ rẹ̀ àmúlélẹ̀, ọ kẹsẹ̀ sí ọgbọ́ ọmọ sàfihàn o.
Kò burú, ẹ jẹ́ n tètè máa lọ.
Ẹ ń dúró, jẹ́ kí n fún ọ ní àròkò kó lè jẹ́ àpẹẹrẹ pé èmi mọ̀ràn.
Ó jẹ́ ọmọ tó jẹ́ pé ó máa ń ṣàárẹ̀ ní gbogbo ìgbà náà ní àfi tí mo bá gbé dé ìlú Ẹlẹ́yẹ lọ́hùn. Ìjọ tí wọ́n sì ní gbé lọ ni mo gbọ́dọ̀ gbé lọ. Ńgbà mo dọ́nà.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ayé ń jẹ. Tí bá sọ fún yín pé ìlú tá a bá gbóríwọ̀ yìí mo ṣiṣẹ́ àwọn àdàbí pé bóyá kàpó ó ń fọ́nbù ẹ ti rí sìn.
Kàpó ẹlẹ́dàá ẹ disappoint me gan. Ó dàbí ìṣẹ́rúṣẹ́ báyìí ní káníṣẹ́ ìgboro ni èyí kò mọ̀ mí náà. Ilé 6 sí 7 ẹ wo náà. Ó dàbá bá aṣọ lọ́dà àdúgbò yìí. Mo jẹ́ sọ pé náà kàn jẹ́ ká ṣerúṣẹ́ yìí.
Ló ṣe é tó ń ṣe láúláú. Ń gbọ́ kàpó ṣe gbogbo gídá yẹn ṣé ń tajẹ lélẹ̀.
Ẹ wá o, ẹ pín dáadáa ni o, ẹ jẹ́ kó yé eyín o, ṣẹ́kẹ́ mi nínú ṣe báwo ẹ ṣe kú ni o, ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Dúró níbẹ̀.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Níbo ni wọ́n ti ń mọ̀ ní ìdá yín ní aago 2 òru? Níbo ni wọ́n ti ń mọ̀?
Ẹ ṣé bàbá, abúlé oníbẹ̀m̀bẹ̀ mo ti ń bọ̀. Mo lè lọ sí abúlé ìdí àgbọ̀n. Ẹ jọ̀ọ́ bàbá, ṣé bíbí lábúlé ìdí àgbọ̀n? Wọ́n ní tí bá ti dé abúlé ìdí àgbọ̀n pé kí n béèrè abúlé má jẹ́ yóò fò. Ibẹ̀ ni mò ń lọ. Bàbá Gbọ́mọlà ni mò ń wá lọ́bẹ̀. Ọmọ mi ó ti tọ́jọ́ díẹ̀ tó ti ń ṣàìsàn. Wọ́n dẹ̀ ní tí bá ti dé abúlé ìdí àgbọ̀n, gbogbo nǹkan tó ń ṣe ọ̀rọ̀ mi máa dayọ̀. Kódà roko tán fún mi. Tọ́ ní kí n mú fún bàbá Gbọ́mọlà. Ẹ ṣàánú mi bàbá, ẹ ṣàánú mi.
Kò jẹ́ yóò fò wà lẹ́ ọ̀nà àyìn, àmọ́ ó jì. Ó wàá máa tán púpọ̀ ọ̀nà yìí lọ, ó máa tán lọ, ó máa tán lọ. Tó o bá wá dé sáà kan níbẹ̀, ó wàá rí agbájúwé omi. Omi òun ló wàá pé àwọn ọlọ́kọ̀ tó ń gbé ọ sọdá sí kò jẹ́ ọyẹ́ òfò.
Ẹ ṣé bàbá, tí yín náà dà, iṣẹ́ ọmọ àjùmọ̀ fún jẹ́.
Wọ́n ń bí arákùnrin súpà ọmọ ẹ̀yìn rẹ̀ ń ọba ń tún sọ ń bẹ̀ kí n yọ ọmọ náà ọmọdé ọba ń gba ìbọn ìdání ẹ̀ bá ń gba tó sílẹ̀ tí mo gbà.
Ìrírí ńlá, ìrírí ayé òkìtì
Ọmọ yẹn náà ni. Ó kọ ọmọ náà ti jẹ.
Láre ni.
Láre ló kọ ọmọ.
Láre Akínbọ̀.
Láre Akínbọ̀. Ẹ̀yin ó kọ ọmọ náà kí n gbọ́.
Láre. Láre. Ṣé Láre ṣàánú mi?
Ọmọdé bá mi. Ò ní lọ́nà lẹ́nu. Torí kọ ọmọ ló gbé sẹ́yìn. Tó lọ gbálà yìí ọmọ lọ. Bóòlà ṣe ó lè lọ́mì. Torí ó ti pẹ́tẹ́ tí ṣe mọ́ fọmọ ọlọ́mọ sowó. Ìlú ibi tó Ọlọ́run lọ. Ìlú ẹyẹ kí ló kọ́kọ́ ibi tọ́nu lọ?
Kọjá yóò fò ní.
Kọjá yóò fò lọ́nà lọ. Ibẹ̀ náà máa gbọ́ ọmọ ọlọ́mọ lọ tá máa gbòkú ọmọ lọ tá máa ṣe gbèsè wọ́n bẹ̀.
Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀. Wèrè ọmọ òkú.
Ẹ̀yin ọmọ ayé.
Ayé ń jẹ.
Ọmọ oró ni ẹ.
Ẹ mú wọn. Ẹ bọ̀. Ẹ kọ́ ọ lọ. Let's go. Ẹ lọ kọ́ ọ lọ. Kọ́ ọ lọ.
Bí a mọ̀ kú ọ̀rọ̀ mọ́.
Mo ti fẹsẹ̀ fẹ́ yìí. Òun ló ṣe dàbí ẹni pé nígbà tí bàbá ọmọ ẹ̀ tó ṣe bó ṣe ṣe ó ká mi lára, ó dùn mí púpọ̀, ṣùgbọ́n mo tún dúpẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ìyá ẹ sì lẹ́ẹ̀mọ́.
Àmì mọ̀ yín.
Àwọn ọdẹ tí wọ́n gba ọmọ yín lọ́wọ́ wọn, ẹ sì rí ojú yìí ń bẹ rárá jọ náà.
Mi ò ríṣẹ́ mọ̀ pé òru o.
Ọmọ bíbí ìlú òde àgbọn lè lọ́wọ́ yín bẹ́ẹ̀.
Ẹ dákun, mo máa ti sọ àgbọn, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ tí wàá lẹ́ẹ̀mọ̀ mi ló jẹ́ ó tójú sú mi, torí àwọn ọdẹ tí wọ́n gbọmọ yín lọ́wọ́ níjọ́ náà, èmi pẹ̀lú kan nù wọn.
Ẹ dákun.
Nígbà tí rọ̀tìrọ̀tì táwọn olè wá ṣẹlẹ̀ táwa fara ṣòkò, ìgbà táyì padà dé àbá ẹ̀yìn gangan níbi tí a fi yín sí mọ́.
Èmi ti fi pápá bora.
Nígbà wa padà dé níjọ́ náà, ọmọ tá a gbà lọ́wọ́ ọmọ òkú. A padà dé la rí pé mímí fúkẹ́ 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 la bá bomi lé lórí. Àwa tú àpò ọdẹ la fún lẹ́bùrú lọ́ba yájú.
Ọlọ́run o.
Ìbò òdìjọ́ kejì agbọ́mọ òdìlé baálẹ̀ wa. Ọmọ yín ò kú o. Láríwájú.
Jáde.
Sọ rántí ìtàn tí ọmọ bí mi pé kò dáa kéèyàn onílé bàbá kó má ní tìyà.
Ẹ rántí. Àwọn ìgbà tí bá ń bí ẹni ará Benin ni wọ́n. Pé ìgbà tẹ́ fẹ́ wọn, àwọn ẹbí tí wọ́n fà wọ́n mọ́ra. Ìjọ̀gbọ́n náà dẹ̀ pọ̀ débi tí ẹ̀pín yà ni àwọn dẹ̀ jọlọ́ ń pè. Àwọn dẹ̀ ti jẹ́ pé bí tá a forí ẹ̀ tì sí ni mo ti mẹ́nu kúrò ńbẹ̀.
Ìyá rẹ̀ rèé o. Ìyá tó bí ọ nínú gangan gan rẹ̀, ìwọ lọmọ tí àwa ọdẹ gbà níjọ́ náà tí wọ́n gbé fèmí tọ́ tí mo fi tọ́ ọ dé báyìí, ìyá rẹ̀ rèé o.
Bàbá ti sọ.
Láríwájú pé mo tún lè rí ẹ, Olúwa ò ṣe, Ọlọ́run ṣe òfìgbà yíyẹ. O ṣeun, o ṣe, mo dúpẹ́, o ṣe, o ṣe, o ṣe.
Ẹni nǹkan bàbá rẹ o.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ bá ń sòkú lálàyé. Iye mi ò.
Ẹ wo, ìbànújẹ́ ò sí.
Bàbá, Nǹkan ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀.
Ọlọ́run o, Ọlọ́run o, èmi lọ́lọ́run fi gbà yíyẹ, èmi lọ́lọ́run fi gbà yíyẹ o, ohun tó lọ padà ó ṣe.
Sórí kò bá lè lọ ṣe opó yẹn, kò bá má fi dé, torí ń wè ní ọjọ́ iwájú kò ń débè tó ń dúró kò tún gùn lọ. Ire wà níbẹ̀, wọn kan ṣókùkù tí ó ń jẹ́ fọwọ́ fara ìwé rí jẹ́ fọwọ́ wáyé lọ́jọ́ iwájú àwa jásáyọ̀ rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mà ṣe ẹ wò mí ràn ni.
Ọkọ mi, mi wá ẹ̀ràn, mi fẹ́ kínú ẹ̀ bàjẹ́ ni. Wàá gbọ́ sórí bọ́rọ̀ ìṣeré yìí, àrírú eléyìí rí, àfi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Wọ́n ti ṣú ẹ̀ lópó nìyẹn, bó ti ṣe máa ń rí nílẹ̀ Yorùbá yìí.
Màmá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Tíyín tí ẹ̀ tọ́ pé Ọlọ́run ti fi gbà yẹ yín, ìgbà tó wá fi yẹ yín, Olódùmarè ò tún ní jẹ́ ó bàjẹ́. Ọmọ yìí ò ní ṣẹ́kù mọ́ yín lójúmọ́. Ẹ àrírí ẹ̀rí àfi ń dẹ́rù bara wa ni. Bó ti ṣe wá rí, ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ ṣùnùkùn téèyàn fojú ṣùnùkùn wò. Ká dé ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Ẹ ọkọ àkọ́kọ́ lẹ̀gbọ́n, ẹlẹ́ẹ̀kejì làbúrò, kànnìkan ló ṣe kànnìkan. Ẹ má jẹ́ àsọ̀tà o. Ohun tá a bá wí fáyé láyé ọgbọ́. Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ fún un.
Ẹ ṣé, mo dúpẹ́.